Ọlọ́run á yìn ọgbọ́pẹ́ wa, bàbá gba ìyìn wa. Èyí tá a fẹ́ sọ yìí lórúkọ Jésù, ìfàmì òróró yàn rẹ jẹ́ kó wà lórí ẹ̀. Jẹ́ ká gbọ́ lágbọ́yé, jẹ́ ká gbọ́ lágbọ́yé. Má jẹ́ àsì sọ, má jẹ́ àsì gbọ́. Nípasẹ̀ ọ̀rọ̀ yìí lórúkọ ti Jésù, tún ayé wa ṣe, tún iṣẹ́ ìránṣẹ́ wa ṣe, ká láyọ̀ nígbẹ̀yìn ní orúkọ Jésù Olúwa wa. Hallelujah. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ẹ kí hallelujah dáadáa. Lẹ́ẹ̀kan sí, inú mi dùn láti wà láàrin yín. A fẹ́ sọ lórí ìránṣẹ́ tí kò ní iṣẹ́ ìránṣẹ́. Ìránṣẹ́, ìránṣẹ́ ni o, ṣùgbọ́n kò ní iṣẹ́ ìránṣẹ́. Messengers without message tàbí ministers without ministry. Samuel kejì orí 18. Tí n bá ti ń pe Bíbélì, ẹ máa sí i. Ẹ má bá mi kà ó, èmi ní máa ka nǹkan mi o. Samuel kejì orí 18. Tẹ́ ẹ bá délé, ẹ lọ kà láti ẹsẹ̀ ìkíní dé ẹsẹ̀ tó gbẹ̀yìn, ṣùgbọ́n mi ò nílò àti mú láti ẹsẹ̀ ìkíní torí àkókò. Ẹ jẹ́ mú láti ẹsẹ̀ 19 sí ẹsẹ̀ 33. Samuel kejì orí 18. Samuel kejì orí 18, ẹsẹ̀ 19 sí ẹsẹ̀ 33. Ahimasi ọmọ Sádókù sì wí pé, jẹ́ kí èmi kí ó súré nísinsìnyí, kí èmi kí ó sì mú ìyìn tọ̀ ọba lọ, bí Olúwa ti gbẹ̀san rẹ̀ lé ara àwọn ọ̀tá rẹ̀. Joabu sì wí fún un pé, ìwọ kì yóò mú ìhìn lọ lónìí o, ṣùgbọ́n ìwọ ó mú ìhìn lọ ní ijọ́ mìíràn. Ṣùgbọ́n lónìí yìí ìwọ kì yóò mú ìhìn kan lọ, nítorí tí ọmọ ọba ṣe aláìsí. Joabu sì wí fún Kúùsì pé, lọ, kí ìwọ kí ó ro ohun tí ìwọ rí fún ọba. Kúùsì sì wólẹ̀ fún Joabu, ó sì sáré. Torí àsìkò ni o, ìbáyé wa púpọ̀ jù tá a bá kà látẹsẹ̀ ìkíní. Absalomu gbógun ti Dáfídì, ọmọ Dáfídì ní sì ṣe. Ṣùgbọ́n nígbà tí ogun le, Dáfídì wá sọ fún àwọn jagunjagun pé, ẹ jọ̀ọ́ o, ogun ni ẹ jà, ẹ má pa mí lọ́mọ o, ẹ bá mi dá ọmọ yẹn sí o. Àwa rí i pé ọmọ yẹn ó wá lọ fi ọrùn há igi kan. Ẹnìkan wá wá, ó wá sọ fún Jóábù olórí ogun pé ọwọ́ ti bá Absalomu o, ọ̀rọ̀ di odi ó ń bẹ̀ yẹn o. Dáfídì sì ti sọ fún àwọn jagunjagun pẹ̀lú olórí wọn tí í ṣe Jóábù pé ẹ má pa Absalomu o, ẹ bá mú láàyè ní o. Ọmọ ẹni ìsáà burúburú káàtì sí ọ̀dọ̀ ẹkùn kọ́pá. Ṣùgbọ́n ńgbà tí jagunjagun kankan á rí Absalomu ń bí ọ wà, lọ́wọ́ á sọ fún Jóábù. Jóábù ní ẹ̀ẹ́n nsọ níbẹ̀. Bí Jóábù ṣe pa Absalomu nìyẹn. Ìgbà tí wọ́n rí i pé wọ́n pa Absalomu, Àyímàsí ọmọ Sádókù wípé, jẹ́ kí èmi kó súré nísinsìnyí, kémi sì lọ mú ìtọ́ ọba lọ pé Absalomu ọ̀tá rẹ̀, ọmọ rẹ̀, ó ti kú o. Jóábù wá fún un pé mi ò rán ọ, mi ránṣẹ́, ìwọ lọ fọlọ́ntì ara rẹ, n ò sì ránṣẹ́, má mú yìí kankan lọ, wọn rán ọ o. Tó bá dọjọ́ míì, ọmọ jíṣẹ́. Òní kì í sọjọ́ ìrere, ọjọ́ burúkú ni, èṣù gbomi mu. Ìwọ kọ́ ni wọ́n ràn, ó lè jẹ́sẹ́ tí mo fẹ́ ràn ọ́, ó lè jẹ́sẹ́ tó wà nílẹ̀ yìí. Jóábù wá wí fún Kúùsì pé, ìyẹn nìránṣẹ́ mi, lọ kí ìwọ kí ó ro ohun tí ìwọ rí fún ọba. Kúùsì sì wólẹ̀ fún Jóábù, ó sì sáré. Kúùsì la ránṣẹ́, àrán Ahimasi ńṣẹ́. Ahimasi ló fẹ́ lọ látinú ọkàn rẹ̀, wọ́n sì láwọn ọ̀ràn. Ẹ wo ẹsẹ̀ 22, àní Kúùsì wólẹ̀ fún Jóábù, sáré ọ̀nlọ. Ahimasi ọmọ Sádókù sì tún wí fún Jóábù pé, jọ̀wọ́, bí ó ti wù kí ó rí, èmi ó sáré tọ̀ Kúùsì lẹ́yìn.
Jóábù sì bí i pé, nítorí kí ni ìwọ ó ṣe sáré, ọmọ mi? Ìwọ kò rí pé kò sí ìrere kan tí ìwọ ó mú lọ ni? Ọlọ́ọ̀sà ó ti wálẹ̀ kan ná. Mo ní ọ̀rọ̀ ń sẹ́. Ó tún padà wá ńgbà tí mo rẹ́ tí mo fẹ́ rán, ó tún padà wá sọ́ràn ni. Ah, all right. Ní ẹsẹ̀ 23, ó sì wí pé bí ó ti wù kí o rí, èmi ó sáré. Òun sì wí fún un pé sáré. Àyímásì sì sáré ní ọ̀nà pẹ̀tẹ́lẹ̀, ó sì sáré kọjá Wúsì. Ẹ máa fọkàn sí o. Ẹni tá a ránṣẹ́ ó sáré kọjá ẹni tá a rán o. Ẹlẹ́ẹ̀kẹta tí ó sọ̀rọ̀ rẹ o. Jóábù rí pé ọkùnrin ọ̀fẹ́ dá ńlága sọ fẹ́ lọ jíṣẹ́ tá a rán ní máa lọ́gbà náà. Ẹ rí i pé Jóábù ó sọ nǹkan kan wípé tọ̀ tọ́ bá dọ̀hún o, báyìí ni o wí o, báyìí ni o wí o. Òun ló lóun ọ̀ lọ, wọn ò rán. Nígbà tó sì lóun ọ̀ lọ láì jẹ́ pé wọ́n rán, Jóábù ní tọ̀ ntọ́ wà lọ́kàn rẹ ni máa lọ́ngbà náà. Ìyẹn ni pé ntọ́ bá wù ọ́ kọ́ ọ lọ sọ, tójú ẹ bá sì lọ́hùn kó o fi ṣe tara ẹ. Báyìí àwọn kan ṣe ríre o, ibẹ̀ ni mo ti mú messengers without message. Àwọn tá a ránṣẹ́ tí ń jíṣẹ́ tá a rán wọn. Àwọn tá a bá sọ̀rọ̀ tí ń sọ tẹ́lẹ̀ tí ń sọ ìran orí ara wọn. Ẹ jẹ́ á tẹ̀síwájú. Alọ́wọ́ á sáré kọjá Kúsì gan tí wọ́n ránṣẹ́. Kó lè bá a yé yín láti bẹ̀rẹ̀ o wípé n tá n fojú rí báyìí kọ́ la fi ń dìtámì oríire tàbá ṣe yọ nínú iṣẹ́ ìránṣẹ́. Ṣé ẹgbẹ́ tí mo sọ? Ọlọ́run nìkan ló lè ṣe ìdíwọ̀n ẹni tó soríire lẹ́nu iṣẹ́ ìránṣẹ́. Kì í sòkìkí o, kì í ṣe ìlú mọ̀míká o, kì í ṣe mọ́tò bọ̀gìnì o, kì í ṣe mò ń fò lókè o. Ìyẹn kọ́ la fi ń díwọ̀n iṣẹ́ ìránṣẹ́, ìdíwọ̀n tayé lásán nù. Tí a bá dé ṣọ́ọ̀ṣì rẹ, tí a rí i pé èèyàn ọ̀pọ̀ ń bẹ, ayé ọ̀sọ̀pọ̀ lọ́hùn pè ọ́ ni. Ṣùgbọ́n tí wọ́n bá bẹ́ èrò pọ̀ lọ́pọ̀ tó dẹ̀ sọ̀rọ̀ tààrà sán, ó rèrò. Àbí nǹkan tí màá sọ yìí ọ́, ó ṣeé ṣe kó jẹ́ pé ntàgbàlagbà fi ń jẹ́ kó wà lábẹ́ ewé, àgbàlagbà nìkan lọ́mọ o. Ọlọ́run ló ń dájọ́ òdodo o. Psalm 7 verse 11, ó ló ń bínú sí ènìyàn búburú lójoojúmọ́. So criteria tọ́lọ́ fi ń determine success ńlọ́run kọ́ ni ènìyàn fi ń determine rẹ̀ láyé. Fún àpẹẹrẹ, ẹni tí ò bá tí ì lo jíìpù báyìí tàbí kó ra jẹ́ẹ̀tì, ajẹ́pọ́lọ́hún ọ̀dà sínú. Tọ́lọ́ bá pè ọ̀tọ̀ dá sí ọ, ẹ̀ẹ́n ntẹ́yìn ń pè lógo ayé, ntẹ́yìn ń pè lógo, ògo kọ́ ọ̀tọ̀ lógo, ògo tọ́lọ́run ń wò kọ́ ni ayé ń wò. Má rọrọ ẹ̀ pín o. Ntọ́lọ́mbà rọ oníṣẹ́ ọ̀jẹ̀ mọ́ wàgò aláàgọ́ ṣiṣẹ́. Wò ó, tọ́ ọ bá ló wò yàn, ó ṣìnà. Tọ́ ọ bá tẹ̀lé èèyàn, ọ wọgbó. Májọ yàn, jẹ́ ntọ́ lọ ní kó jẹ́, dúró síbi Ọlọ́run ní kó dúró sí, ṣe ntọ́ lọ́run rán ọ, níbẹ̀ nìdáláre rẹ wà. Gbọ́ mi o, ẹni tó o bá fẹ́ jọ, o ò lè jọ, ó sì pàdánù tí wọ́n gan fẹ́ jẹ́. When you are copying somebody, you can never be an original person again. If you are a copier, you remain a copier. O ò lè fi photocopy wí original. Àbí nǹkan tí màá ṣe òyì ọ dáadáa, ẹni tó sì ń copy yẹn, o ò lè dàbí rẹ̀ láéláé. Is that clear to you? Don't die a photocopy. Don't die a carbon copy. Ntọ́lọ́mbáràn ni ọgbájúmọ́ ni ọ máa ṣe, má garùn wo ṣẹ́ ìránṣẹ́ ẹlòmíì o. Dábìdì sì jókòó ní ẹnu ọ̀nà odi láàrin ilẹ̀kùn méjì, verse 24 nìyẹn o. Alóore sì gòkè òrùlé bodè lórí odi. Ó sì gbé ojú rẹ̀ sókè, ó sì wò wò ó, Ọkùnrin kan ń sáré onìkan. Alóore náà sì kígbe, ó sì wí fún ọba. Ọba sì wí pé bí ọba ṣe onìkan ni ìhìn rere ń bẹ ní ẹnu rẹ̀. Òun sì sún mọ́ tòsí. Alóore náà sì rí ọkùnrin mìíràn tí ń sáré, ẹni tá à ránṣẹ́ lọ sáré ju ẹni tá à ń rán lọ yìí o. Alóore sì kọ sí ẹni tí ń ṣọ́bodè, ó sì wí pé wo, ọkùnrin kan sáré onìkan. Ọba sì wí pé èyí náà pẹ̀lú mú ìrere wá. Alóore náà sì wí pé èmi wo ìsáré ẹni tí ó wà níwájú, ó dàbí ìsáré Ahimasi ọmọ Sádókù. Ọba sì wí pé ènìyàn rere ni, ó sì mú ìrere wá. Ǹtáyé rò sí ọ, táyé pé ọkọ ní pàtàkì, àyàfi ntọ́lọ́mbà lọ́ọ́ jẹ́. Ọlọ́run nìkan ló máa sì rí ènìyàn. Òní ìṣèdájọ́ àfẹyín pínran bẹ́ẹ̀ yóò ṣe fẹyín pínran tí ntọ́ wà lẹ́nu òfin ní ju tí ntọ́ wà lọ́wọ́ lọ. Ọlọ́run nìkan ní ìṣèdájọ́ ọbẹ̀. Ẹ̀ Dáfídì ní èèyàn rere ni, kò sì mọ̀ pé kò mú ìrere dání. Ó ní èèyàn rere ni, ó sì mú ìrere wá, kì í sì ṣe èèyàn rere, kò sì mú ìrere kankan lọ́wọ́. Alóore náà sì wí pé èmi wo ìsáré ẹni tó wà níwájú, ó dàbí ìsáré Ahimasi Sádókù ọmọ Sádókù. Ọba sì wí pé ènìyàn rere ni, ó mú ìrere wá. Ahimasi sì pè, ó sì wí fún ọba pé àlàáfíà. Ó sì wólẹ̀ fún ọba, ó dojúbolẹ̀, ó sì wí pé alábùkún fún ni Olúwa Ọlọ́run rẹ, ẹni tí ó fi àwọn ọkùnrin tí ó gbé ọwọ́ wọn sókè sí olúwa mi ọba lé ọ lọ́wọ́. Ọba sì béèrè pé àlàáfíà fún Absalomu ọmọdékùnrin níbí? Ahimasi sì dáhùn pé nígbà tí Joabu ránṣẹ́ ọba àti èmi ìránṣẹ́ rẹ̀, mo rí ọ̀pọ̀ ènìyàn, ṣùgbọ́n èmi kò mọ ìdí rẹ̀. Gbogbo ohun tí ń sọ yẹn, ṣé wọ́n ṣe ń ràn? Ọba sì wí fún un pé yí padà kí o sì dúró níyìn. Òun sì yí padà, ó sì dúró jẹ́. Gbogbo ohun tó sọ yẹn kò yí ọba, torí pé àfiṣẹ́ ràn. So iṣẹ́ tó ń jẹ́ gan kò yẹ tí ń jẹ́ fún ọba. Ọ̀dà gbogbo ohun tó ń sọ kò yé èmi, dúró sẹ́gbẹ̀ẹ́ kan, ẹnìkan tó ń sáré bọ̀, jẹ́ àgbọ̀ tẹnu ẹ̀, torí n tí wọ́n ń sọ yóò yé wa. Ọba sì wí pé yí padà kí o sì dúró ní èyí, ó sì yí padà, ó sì dúró jẹ́. Ẹni pé ó ti kàbùkù already. Sì wò ó, Kúùsì dé. Kúùsì sì wí pé ìhìn rere fún olúwa mi ọba, nítorí tí Olúwa ti gbẹ̀san rẹ lónìí lára gbogbo àwọn tí ó dìde sí ọ. Ẹni tí wọ́n ránṣẹ́ nù, tí wọ́n ní kó wọn lọ wí nù. Ọba sì bi Kúùsì pé ẹ rí i pé ọ̀rọ̀ tí Ahimasi kò lórí, kò nídìí kankan, kọ̀ọ̀kan ní mẹ́sẹ̀ẹ̀jì kankan. Ọba sì bi Kúùsì pé àlàáfíà kó Absalomu ọ̀dọ́mọdékùnrin náà wà bíi? Kúùsì sì dáhùn pé kí àwọn ọ̀tá olúwa mi ọba àti gbogbo àwọn tí ó dìde sí ọ ní ibi rí bí ọ̀dọ́mọdékùnrin náà. Ẹni tí wọ́n fi ṣẹ́ rán nu, ó dẹ̀ jẹ́ iṣẹ́ bí wọ́n ṣe ní kó jẹ́, ó dẹ̀ yí ọba. Ọba sì kẹ́dùn púpọ̀ because ó ti yé. Ó sì gòkè lọ sí ìyẹ̀wù tí ó wà lórí òkè ibodè, ó sì sọkún. Báyìí ni ó sì wí bí ó ti ń lọ: ọmọ mi Absalomu, ọmọ mi, ọmọ mi Absalomu! Ah, ìbá ṣe pé èmi ló kú ní ipò rẹ̀! Absalomu ọmọ mi, ọmọ mi. Ẹ rí i pé ọkùnrin ò sọ pé Absalomu ti kú, ṣùgbọ́n bó ṣe gbé ọ̀rọ̀ kalẹ̀, ó ti yí ọba. Bá a bá dààfin, oní bá a ṣe sọ̀rọ̀, oní bá a ṣe jíṣẹ́. Ìránṣẹ́ tí ò ní iṣẹ́ ìránṣẹ́, ṣé yóò àjẹ́ kàyéfì fún yín pé àwọn ìránṣẹ́ kan wà tí ò ní iṣẹ́ ìránṣẹ́? Ó ti yé máyì. Ìran àwọn Ahimasi wọ́n pọ̀ lẹ́nu iṣẹ́ ìránṣẹ́. Àwọn tí a kò rán níṣẹ́ ṣùgbọ́n tí wọ́n rán ara wọn nítorí ohun tí wọ́n jẹ tí wọ́n fẹ́ gbà nínú ẹ̀. Ẹlòmíì rán rẹ̀ níṣẹ́ ìránṣẹ́ nítorí owó, torí ó ti kà á nínú Tímótíù kínní orí 5 ẹsẹ̀ 18 pé ọ̀yà alágbàṣe tọ́ sí. Ẹ mọ̀ tẹ́ pé ní ọ̀yà, wages, salary, owó iṣẹ́ wọn san fún ọ. Ẹlòmíì wọnú iṣẹ́ ìránṣẹ́ nítorí owó. Máa dé o, Ọlọ́run ní jẹ́ ọ jẹ́ ìwọ o, ṣùgbọ́n àwọn kan wà bẹ́ẹ̀ ò ní ìwọ ni o. Máa gbọ́ o. Àwọn kan wọnú iṣẹ́ ìránṣẹ́ nítorí oúnjẹ. Nínú Mátí orí 10 ẹsẹ̀ 10, Jésù ní oúnjẹ oníṣẹ́ yẹ fún un. A ti mọ̀ pé ìjẹ́ ó ti di rẹ̀ jáde.
Mọ̀ bọ́yá ẹ gbọ́ nípa pásítọ̀ kan, ó tó jọ́ mẹ́ta ń sè tí mo gbọ́ case yẹn o. Wọ́n ní akàndédé dé ṣọ́ọ̀ṣì náà, ọ̀bá rí pásítọ̀. Pásítọ̀ tilẹ̀kùn ṣọ́ọ̀ṣì gbẹngbẹ̀ng lákòókò Bible study náà. Ọmọ ìjọba mú fóònù ní wọ́n bá ń pe pásítọ̀. "Pásítọ̀, mo lẹ́wà, ti dé ṣọ́ọ̀ṣì lódì." "Ah, ẹ ti dé ṣọ́ọ̀ṣì? Kò sí ṣọ́ọ̀ṣì mọ́ o, ẹ máa lọ lé yín o." Kí alóde pásítọ̀ àṣẹyìn ni ẹ̀ẹ́sẹ̀ mi fẹ̀ẹ̀kàn tẹ́lẹ̀, Ọlọ́run òkùnkùn pè mí kankan, èmi mo pera mi. Àìríjí àìrímu ló mú mi lọ́ọ́ dájọ́ lẹ̀. Mọ́mọ́ pé owó tó yí sí tí ò mú wàhálà dání yóò máa jáde látọ̀dọ̀ ẹ̀yin ọmọ àjọ now. Ṣùgbọ́n ní ìsìn ò ṣe ṣọ́ọ̀ṣì mọ́ o. Mo ti ta tẹ́tẹ́ oríire kan, mo sì ti jẹ 100 million. Owó tí mo jẹ gan n ò lè rí ṣọ́ọ̀ṣì. Ẹkú mọ̀pọ̀ lọ́hùn ò pè mí tẹ́lẹ̀, ẹ̀yin lẹ́yìn ọmọ èmi mọ̀pọ̀ lọ́hùn ò pè mí. 100 million yìí wọ́n lọ́ọ́ máa fi sí okòwò, ń ò ṣe ṣọ́ọ̀ṣì mọ́, ẹ máa relé yín. Ọjà dènà pépà o. Ẹ̀yin ará, àwọn kan darapọ̀ mọ́ṣẹ́ ìránṣẹ́ nítorí ọlá tí ẹ rò pọ̀ wà ń bẹ̀. Ẹnu kíyàwó ń yàwó tí òkúnlẹ̀ fọkọ rẹ̀ lé ọmọ forúkún méjèèjì kúnlẹ̀ fún pásítọ̀ ṣọ́ọ̀ṣì gan, ara ẹ̀ náà mọ̀ ni. Ẹnu kí daddy ọyọ lọ́ọ̀kan, "Daddy o, daddy wa o, daddy wa o, daddy wa," ara ẹ̀ náà mọ̀ ni. Ẹn tó tó ní bí lọ́mọ ọmọ pé ní daddy, ọlọ́mọdé aṣorí burúkú, ara ẹ̀ náà mọ̀ ni. Ó lè jẹ́ torí ìyẹn ńlẹ́ lòmíì sọ pé iṣẹ́ ìránṣẹ́ lòun ó ṣe, torí wọ́n ń pọ́n àwọn ìránṣẹ́ Ọlọ́run lé. Ayé ò sì mọ̀ yàtọ̀ láàrin tọ́lọ́ ń pè àtẹ̀ntọ́lọ́run ò pè. Ìwé Hébérù orí 5 ẹsẹ̀ 4, ó dẹ̀ sọ pé kò sí ẹni tó yẹ kó gba ọlá ìfún rẹ̀ bí kò ṣe ẹni tí a bá pè gẹ́gẹ́ bí a ṣe pè Áárónì. Nígbà tí Jésù ń sọ̀rọ̀ nípa àwọn Farisí, ó sọ nǹkan kan pa àwọn tó bá àyàn lọ́kàn jẹ́ náà wé Matthew orí 23. Wọ́n bá mi lọ o. Matthew 23 ní ẹsẹ̀ 6 and 7, Jésù ní wọ́n fẹ́ ipò ọlá ní ibi àsè àti ibùjókòó ọlá ní sínágọ́ọ̀gù àti ìkíni lí ọjà, àti kí àwọn èèyàn máa pè wọ́n pé "Rábì, rábì." Ìdí tí wọ́n fi jẹ́ iṣẹ́ ìránṣẹ́ nìyẹn o. Ṣe rí àwọn ìránṣẹ́ tí kò ní iṣẹ́ ìránṣẹ́ wọ̀nyí ló ń ba iṣẹ́ ìránṣẹ́ jẹ́ fún àwọn tí Ọlọ́run ránṣẹ́. Wọn kò ní iṣẹ́ ìránṣẹ́ ìhìn rere tó lè yí ayé àwọn èèyàn padà, àfi kí wọ́n gba tọwọ́ wọn. Mo pín ọ̀rọ̀ mi sí ọ̀nà mẹ́ta péré. Àkọ́kọ́, ẹ jẹ́ ká wo ìdánimọ̀ wọn. Báwo la ó ṣe mọ̀ wọ́n? Apá kejì, à á sọ lórí ewu tó wà lórí wọn. Apá kẹta, ìmúpadàbọ̀sípò wọn. Báwo la ó ṣe dá wọn mọ̀? Mátí orí 7 ní ẹsẹ̀ 15. Ẹ máa kíyèsí àwọn èké wòlíì tí ń tọ̀ yín wá ní àwọ̀ àgùntàn, ṣùgbọ́n apanijẹ ìkookò ni wọ́n nínú. Àwọ̀ àgùntàn, ojú Jésù, ọkàn Júdásì, ọwọ́ Ésáù, ọwọ́ Ésáù. Ẹ parí rẹ̀. Ọwọ́ Ésáù, òun Jákọ́bù. Ọ̀rọ̀ rẹ̀ ò tiẹ̀ yé èèyàn. Ẹ̀yin ará, wàhálà wà ń bí àwòdé yìí o. Èso wọn, kí la fi mọ̀ wọ́n? Ẹ sọ̀rọ̀. Èso wọn ni ẹ̀yin ò fi mọ̀ wọ́n. Ẹ wo ẹsẹ̀ 20. Jésù tó repeat ẹ̀: nítorí náà, nípa èso wọn ni ẹ̀yin ò fi mọ̀ wọ́n. Màá fún yín ní ìdánimọ̀ 17.
Wọ́n ń bẹ ládùúgbò yín o. Ó ṣeé ṣe kí ẹ̀yin náà ti pàdé wọn rí o. Ọ̀pọ̀ ọgbà wọ́n fẹ́ kẹ́ ẹ tẹ̀ láwọn lẹ́yìn. Wọ́n fẹ́ bá ń sọ̀rọ̀ ibi tẹ́yìn tí ń sì. Ẹ máa gbọ́ o. Conference kan náà pásítọ̀ ṣe ń gbà kan. Nígbà tí ó wá di àkókò break, wọ́n wá lọ síbi wọ́n ti tí wọ́n fi hàn sí. Bí wọ́n ṣe wá débẹ̀, tẹ́ bá rí mi ò sọ pé ẹ má lo jíìpù, ẹ lo jíìpù, ayé yín ọ̀dà o, ẹ soríire o. Ọlọ́run ni àmọ́ lówó o. Ṣé ẹ ti gbọ́? Àní ìdí owó fún sẹ́ẹ̀ránṣẹ́ o. Nǹkan méjì lọ́lọ́run kàn béèrè nípa owó ta ní. Number one, ń bo la ti rí i, bó o la ṣe rówó. Then number two, ń bo la ná sí. Ọ̀tán ntí ìdájọ́ òdò lé lórí òjúbà náà lọ. Nígbà tí wọ́n dé ibi tí wọ́n sùn, wọ́n á rí i pé bàbá kan wà ńbẹ̀ tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run pàtàkì. Ìránṣẹ́ Ọlọ́run kan wá wà ńbẹ̀ tó jẹ́ ọ̀dọ́mọdé. Ó wá rí life bàbá yẹn. Ìránṣẹ́ Ọlọ́run tó jẹ́ ọ̀dọ́mọdé yẹn, òun náà dẹ̀ ti bẹ̀rẹ̀ ti pẹ́. Ó sàn ṣe girigirigiri náà ni kò tí ì make ẹ̀. Òun á súnmọ́ bàbá yẹn lérò pé ẹni tó lè tọ̀ sọ́nà ni bàbá. Ẹ gbàdúrà fẹ́mi náà kọ́ lọ́wọ́ ṣàánú èmi náà bó ṣe ṣàánú yín. Bàbá ní kí ni wọ́n jùlọ pọ̀ náà o, ṣùgbọ́n jùlọ. Bàbá ní ṣé ìwọ lè ṣe ń táwa ń ṣe ni? Yẹn sọ pé kí ló ń ṣe? Àtàwọn ti lè ṣe ń táwa ń ṣe. Ó ní mo lè ṣe. Kò very simple hearted man. Kò mọ tí wọ́n ṣe ó lè lọ síbi tí àwa lọ. Nígbà tí bàbá yẹn máa kí ọwọ́ bọ àpò, lọ́ba dẹ̀ yọ nǹkan lápò. Ó ní wo kínní. Ó ní 2 million ni mo order fún ní India, ₦2 million. Tí n bá ti fi bọ àpò báyìí, tí n bá ti dúró lórí pẹpẹ, n tí n bá sọ lábẹ́gẹ́, n tí mo bá sọ, tí mo bá sọ pé gbogbo àwọn tó wà lórí tó wá sí program yẹn ò gbọ́dọ̀ gbé mọ́tò wọn délé, ká má fẹsẹ̀ ní lọ, ó ní wọn ò gbọ́dọ̀ yí padà. Tí n bá ní ká close àkáǹtì wọn, everybody kan send gbogbo owó tó wà ní àkáǹtì wọn sínú àkáǹtì wọn, ni wọn ò lè change ẹ̀. Ó ní ṣùgbọ́n o, ọ̀nà mi nírìn díẹ̀. Nígbà tí yẹn gbọ́, ẹ ṣé bàbá, ń ọmọ pòǹbà ni. Ìdánimọ̀ àwọn wòlíì èké, ìdánimọ̀ àwọn ìránṣẹ́ tí ò ní sẹ́ ìránṣẹ́ number one, wọn ò lẹ́rìí ìgbàlà. Ẹ máa gẹ̀ẹ́tì tí mo sọ yìí o. Wọn ò ní ẹ̀rí ìgbàlà. Nípa orí ọ̀fẹ́ Kristi, o ò lè gbọ́ ìwàásù mi 10 kọ́ ọmọ gbọ́ mo ṣe bá Jésù pàdé. Saturday, April 12, 1980, mo fàyè mi fólùgbàlà. Èmi ò ń ṣe Christian tẹ́lẹ̀, ìsọjí ni wọ́n ń ṣe. Èmi kàdé lọ sọjí, mi ò wá Jésù tèmi o, ọmọge lèmi wá lọ sọjí tèmi. Ṣòkòtò pẹ́ńsù mọ́ wọ̀rẹ̀ sọjí. Mo dé face cap, mo kọjú ẹ̀ sẹ́yìn. Gbogbo chain gbàǹgbà kan sọ́rùn lọ sí sọjí. Mo wọ sleeveless shirt tí ò lápá. Mo wọ bàtà stiletto. Mo fi gòdùdú ojú, recommended ni, kì í ṣe recommended o. Mo wá kọ́ bàpò. Wọ́n máa ń kọrin pé bá mi ṣe, àwọn ìjọ́ngbà náà, bá mi ṣe o káyé mọ́. Ẹ soríire. Àwa wá yí àwọn ọmọ gàfé ìgbà náà pé ẹ paná, ẹ paná o, kó ní kálukú kó wá mú tirẹ̀. Anna ó so fíìmù tí anna ó so yẹn lèmi torí ẹ lọ àtọmọge. Pé tí wọ́n bá ti paná tí wọ́n so fíìmù, màá bẹ̀ sí máa da gbogbo òsọjírú. Ohun tẹ́mi bá lọ sọjí nìyẹn o, Ọlọ́run tó gbà mí là. Ṣé ẹ ráwọn tá à ń sọ yìí, wọn ò lẹ́rìí ìgbàlà. Ẹ lè gbọ́ kán sọ pé ìgbà kan làwọn gba Jésù, ìgbà kan làwọn ronúpìwàdà. Ẹ lè gbọ́nú ẹ̀rí wọn. Nígbà tí òun tó hàn gbà á, fọkàn sí o. Òmíràn ni pé ẹ̀ṣẹ̀ àti ìwà àbàjẹ́ ń bẹ lọ́wọ́ wọn. Ẹ̀ṣẹ̀ àti ìwà àbàjẹ́ ń bẹ lọ́wọ́ wọn. Àìnípìlẹ̀ rere ló jẹ́ kí pásítọ̀ máa bọ́mọ ìjọ sùn. Bíbélì wípé bípìlẹ̀ bá bàjẹ́, kí ló lódodo ṣe?
Tẹbí Yorùbá sọ pé erin ìjẹkókò abẹ́ ẹ̀. Àwọn ajíhìnrere kan wà, gbogbo ibi tí wọ́n jíhìnrere lọ ní wọ́n ti ní girlfriend, ní wọ́n ti lálẹ́. Mo gbọ́ nípa guest minister tí wọ́n pè fún sọjí ọjọ́ 5. Ó sì sọjí ọjọ́ kìíní, ó sì sọjí ọjọ́ kejì. Pásítọ̀ tó pè wá sọ pé ẹni tó bá fẹ́ lọ rí evangelist fún kánsẹ́lì ọ̀sọ̀bí tó evangelist wà. Ọmọ ìjọ dẹ̀ lọ rí evangelist láàárọ̀ lọ́sàn-án kó tó di àkókò ìsọjí alẹ́. Ká tó wí á tó fọ̀, evangelist tó wá wàásù, ó mú ọmọ ìjọ kìíní, ó fẹ̀yìn ẹ̀ lílẹ̀. Ọmọ ìjọ kejì, ó fẹ̀yìn ẹ̀ lílẹ̀. Ọmọ ìjọ kẹta làṣírí ṣẹ̀ṣẹ̀ tú pé evangelist ń bá àwọn tó wá fún kánsẹ́lì sùn lọ́sàn-án gan. Wọ́n pe evangelist kan pé kó wá ṣiṣẹ́ ìránṣẹ́, òun ó sùn, òun ọjọ́ 3 ní ó sùn. Wọ́n wá lọ gba òtẹ́ẹ̀lì fún un. Nígbà tí wọ́n gbé òtẹ́ẹ̀lì fún un tán, wọ́n á lọ gbóúnjẹ fún un lálẹ́ ọjọ́ àkọ́kọ́. Agbóúnjẹ fún un tán, wọ́n á kú òun bẹ́ẹ̀, òun nìkan ló sì wá, kò mẹ́nikẹ́ni lọ́wọ́. Yàrá kan ní wọ́n sì gbà fún un. Àwọn yẹn wá rántí pé à ń bára wáìnì kan àtàwọn èso kan, wọ́n gbàgbé kó gbé dání pẹ̀lú oúnjẹ. Ní wọ́n bá wá padà lọ sí hòtẹ́ẹ̀lì kó tó di pé bàbá ó sùn, ẹ jẹ́ á lọ gbé kínní fún bàbá o. Ní wọ́n bá dẹ̀ bá ilẹ̀kùn títì yẹ́dẹ̀ nọ́mà, wọ́n dẹ̀ kan lẹ̀kùn kókókókókó. Ó ní ta ni àwọn ní o, room service ló pé é. Tó bá mọ̀ pé àwọn ará church ní bóyá ìbá tí sílẹ̀kùn tí yóò sílẹ̀kùn fún wa báyìí. Bàbá ti wó aṣẹ́wó kan mọ́ra nínú òtẹ́ẹ̀lì. Aṣẹ́wó kan ti sùn lẹ́gbẹ̀ẹ́ bàbá tó wá wàásù. N ò ríru eléyìí àfi ń dẹ́rù bọ lọ́rọ̀ ni o. Ìwà àbàjẹ́ ń bẹ lọ́wọ́ wọn. Ìwàkiwà ẹ̀ṣẹ̀ ó ń bẹ lọ́wọ́ wọn. Jeremiah 23 ẹsẹ̀ 11. Jeremiah 23, mo fẹ́ kọ́ ọmọ sí o, wọ́n máa kà fúnra mi o. Ẹsẹ̀ 11, nítorí àti wòlíì àti àlùfáà wọ́n bàjẹ́. Ọlọ́run nìkan ló lè sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí. Wọ́n bàjẹ́. Ọlọ́run ní wòlíì bàjẹ́, àlùfáà bàjẹ́. Bí wòlíì ọ̀bá wa bàjẹ́, bó o ní ìyàwó ṣe pé méjì mẹ́ta lé wòlíì? Bí wòlíì ọ̀bá wa bàjẹ́, ó ṣe dípà ń lọ mú yàwó ń yàwó lọ sétí odò láìsọkọ rẹ̀ ń bẹ̀ tá ń lọ wẹ̀wẹ̀ ṣẹ́gun fún tá a hó yàwó ń yàwó lẹ̀ bí ọ̀lẹ̀ àwẹ̀. Bí wòlíì ọ̀bá wa bàjẹ́, àṣelédélé wòlíì ká bá dòó, ká bá ìkó bẹ́rẹ́. Kí ló dé tí wòlíì ọ̀jẹ̀wọ́ fún wọn wá pé òun ti di babaláwo? Ọ̀dà èwo ni iṣẹ́ wòlíì? Wòlíì gbàdúrà fún ọ tán, ohun tó bá dijọ́ 5 òní ọwọ́ agbaṣẹ́ rẹ, kí tó ní iṣẹ́ tó fẹ́ wá ṣe fún ọ lẹ́yìn àdúrà? Nítorí àti wòlíì àti àlùfáà wọ́n bàjẹ́ pẹ̀lúpẹ̀lú, nínú ilé mi ni mo rí ìwà búburú wọn ni Olúwa wí. Ẹsẹ̀ 13, èmi sì ti rí wèrè nínú àwọn wòlíì Samaria. Wèrè ọlọ́ni wèrè ń bẹ láàrin wòlíì Nàìjíríà. Wọ́n sọ àsọtẹ́lẹ̀ ní orúkọ Báálì, wọ́n sì mú Ísírẹ́lì ènìyàn mi ṣìnà. Èmi ti rí ìríra lára àwọn wòlíì Jerúsálẹ́mù. Wọ́n ṣe panṣágà, wọ́n sì rìn nínú èké. Wọ́n mú ọwọ́ olùṣe búburú le tó bẹ́ẹ̀ tí kò sí ẹnìkan tí ó yí padà kúrò nínú ìwà búburú rẹ̀. Gbogbo wọn dàbí Sódómù níwájú mi àti àwọn olùgbé rẹ̀ bíi Gòmórà. Ìdánimọ̀ wọn, wọn ò ní ẹ̀rí rere lọ́dọ̀ àwọn èèyàn. Àwọn tí à ń sọ yìí, wọn kò ní ẹ̀rí rere lọ́dọ̀ àwọn èèyàn. Bá a ṣe ń yọ sónà là ń yọ gbọ́, ayé ń rí wọn, wọ́n minú pin ní àrí ìgbọ́dọ̀ wí. Ikùn mú baálé ni wọ́n. Àwọn ní wọ́n máa ń fànà tí ń dẹ́rù bá àwọn èèyàn. Wípé àwọn ò fi ànántí bá ti èèyàn jẹ́, ẹnikẹ́ni tó bá takò wọ́n, Tàbí tó bá challenge wọn, wọn láwọn fànà tí bá tiwọn jẹ́. Ẹ̀yin ará, wọn ò ní ẹ̀rí rere lọ́dọ̀ àwọn èèyàn. Ìṣe àwọn àpọ́stélì orí 6, nígbà tí wọ́n fẹ́ yan díákónì nínú ìjọ àkọ́kọ́, ohun àkọ́kọ́ tí ẹni kọ́kọ́ lọ béèrè, káńkọ́ lọ wárí láyé wọn, ó ní ẹ̀rí rere. Nítorí náà ní ẹsẹ̀ 3, ará, ẹ wo ọkùnrin méje nínú yín olórúkọ rere, ẹni tí ó kún fún ẹ̀mí mímọ́ àti fún ọgbọ́n, ẹni tí àwa ìbáyàn sí iṣẹ́ yìí. Ohun àkọ́kọ́ ni orúkọ rere. Ẹni tórúkọ ẹ̀ bá ti bàjẹ́ kò ní iṣẹ́ ìránṣẹ́. Ṣé ẹgbẹ́ tí mo sọ? Yorùbá bọ̀, wọ́n ní bá yí ẹni ọ̀bà bàjẹ́, ìwà èèyàn ní kọ́kọ́ bàjẹ́. Ẹni tí ìwà rẹ̀ bá ti bàjẹ́, ayé ẹ̀ ti bàjẹ́. Yorùbá ní ọjọ́ kan là á bàjẹ́, ojoojúmọ́ lójú ti ni. A sì ní ìbàjẹ́ ọjọ́ kan kì í tán lógún ọdún. Ẹ má jẹ́ ká yọ kàntí ọ̀dà mọ́ yín lọ́wọ́. Táyé bá ti kàntí ọ̀dà mọ́ yín lọ́wọ́, ẹgbẹ́ eléyìí o. Táyé bá kàntí ọ̀dà mọ́ yín lọ́wọ́, ojú ẹ̀ náà ìwò ìtẹ́ ìkú. Ayé ìdáríjì yẹn o. Ènìyàn ìdáríjì yàn, Ọlọ́run ní ìdáríjì yàn. Títí dòní olónìí, panṣágà là ń pe láráyé ń pe Ráhábù o. Lẹ́yìn ìgbà tó ti tẹ̀ lọ́lọ́run lẹ́yìn, á tún pè ń panṣágà o. Títí dòní olónìí, adẹ́tẹ̀ ní ń pe Námánì o. Lẹ́yìn ìgbà tó ti gba àwòsàn tí gbogbo wọn fojú ara wa rí, ẹ tún pè ní Námánì adẹ́tẹ̀ o. Títí dòní olónìí, ọlọ̀tẹ̀ là ń pe Kóra o. Títí dòní olónìí, agbowó òde ní ń pe Mátíù o. Ẹ̀ńtáyé bá mọ̀ ọ́ mọ́, òun náà máa fi pè ọ́ títí láé. Ẹgbẹ́ eléyìí, ọmọ onínàkúnà tó wà nù Bíbélì, aráyé ló pè bẹ́ẹ̀ o. Ènìyàn lọ sọ lọ́mọ onínàkúnà o, kì í ṣe Bíbélì ló pè lọ́mọ onínàkúnà. Ẹ̀ mọ́jọ kàntí ọ̀dà mọ́ ń lọ́wọ́. Tí a bá ti ka mọ́ ń lọ́wọ́ sí ọ, ọ̀rọ̀ yín ọ̀tà mọ́. Alójú ọjọ́ kìíní a máa fi wo rẹ ní. Wọn ò lẹ́rìí lọ́dọ̀ àwọn ènìyàn. Ẹ̀bùn lásán ni ẹ ní, wọn ò ní ìwà mímọ́ àti ìsun ẹ̀mí. Ìránṣẹ́ tí ò níṣẹ́ ìránṣẹ́, ẹ̀bùn lásán ni. Tí ẹlòmíì bá ń sọ̀rọ̀ báyìí, àbí ẹni pé Olódùmarè ń sọ̀rọ̀. Tí ẹlòmíì bá ń sọ̀rọ̀ báyìí, you will be carried away. Charisma without character. Tẹlòmíì bá ń sọ̀rọ̀ báyìí, ẹ̀sùn ìránṣẹ́ Ọlọ́run rẹ̀ lóòótọ́, kò dẹ̀ sí nǹkan kan bẹ̀, irọ́ ni o, lórí irọ́ ni o. Wọ́n ní ọgbọ́n ìwé, ṣùgbọ́n wọn ò ní ẹ̀mí Ọlọ́run, wọn ò sì ní ìmọ̀ Ọlọ́run. Wọ́n ní ọgbọ́n ìwé. Ọ̀pọ̀lọpọ̀ àti mọ̀ ń sọ ìwọ́n kàwé gan o, wọ́n kàwé jẹ́ yín lọ. Wọn ò mọ iye ìwé tó ka, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ tí mo mọ̀ tí wọ́n jẹ́ ìránṣẹ́ tí ò ní ṣe ìránṣẹ́, wọ́n ka ìwé gan. Ọgbọ́n àwọn èèyàn ni wọ́n fi ń tú ayé jẹ, because ó gbé èbó gan. Wọ́n lè ṣèyìnbó, kò dàbí àwọn ará oko báyìí, wọ́n lè sọ òyìnbó gan. Wọ́n sọ òyìnbó tó yẹ pé àwọn pòfẹ́sọ̀ máa pàtẹ́wọ́ fún wọn ni. Ẹ̀yin èèyàn Ọlọ́run, wọn ò lẹ́kọ̀ọ́ tó yẹ kóró, àfọ̀rọ̀ dídùn dídùn ń dá fi mọ̀ wọ́n rèé o. Dídùn dídùn là bá lé olóyin, ẹ̀rín làgbàrá rín kodò lọ́nà. Ẹ lè gbọ́ wàásù kan tó le lẹ́nu wọn. Ẹ̀yin ẹ máa gbọ́ wọn gan lórí rédíò. A ní ọ̀rọ̀ rere ní yọ obì lápò. A fẹ́ kó bí ọyọ jáde lápò àwọn èèyàn sọ wọ́n wàá sọ̀rọ̀ burúkú. A ní ọ̀rọ̀ burúkú ní yọ ọfà lápò. Yorùbá dẹ̀ sọ̀rọ̀ kan, wọ́n ní tí ọmọ àyà méjì bá wọlé, tí wọ́n bá sọ̀rọ̀, tí wọ́n bá jáde, tí wọ́n bá rẹ́rìn lura wọn, Yorùbá gbàgbọ́ pé wọn ò bára wọn sòótọ́ ọ̀rọ̀. Òótọ́ ọ̀rọ̀ máa ń gún ni bí ẹ̀gún ni, ṣùgbọ́n a máa mú ìwòsàn wá. Ṣùgbọ́n tí wọ́n bá jáde, tí wọ́n bá fún ojú pọ̀ mórí, òótọ́ ti jáde nù. Àwọn wọ̀nyí ò lóòótọ́ kankan, wọn ò ní ẹ̀kọ́ tó yẹ kóró kankan, wọn ì sọ̀rọ̀ ọ̀gbàlà, wọn ì sọ̀rọ̀ ọ̀wà mímọ́, wọn ì sọ̀rọ̀ lòdì ìṣẹ̀ṣẹ̀, wọn ì sọ̀rọ̀ àtúnṣe. Ẹ lè gbọ́ ọ̀rọ̀ ìdájọ́ Ọlọ́run lẹ́nu wọn. Wọn ì sọ̀rọ̀ ìbínú Ọlọ́run.
Wọ́n máa ń present Ọlọ́run fún àwọn èèyàn bíi Father Christmas, bíi Baba Kérésì tàbí sugar daddy àwọn ọmọ ìjọ. Bí ẹ ṣe máa ń present Ọlọ́run nìyẹn o. Ọlọ́run aláàánú, wọn à ní pè lọ́lọ́run onídàájọ́ fún wọn. Ọlọ́run olóore, wọn à ní pè ní Ọlọ́run tí máa bínú sí ènìyàn búburú, wọn ò ní sọ yẹn. Tí wọ́n bá ń sọ̀rọ̀ ọ̀run rere, wọ́n máa sọ bí ẹni pé gbogbo wa la ń lọ ọbẹ̀ ni. Tí wọ́n bá ń sọ̀rọ̀, wọ́n ti ẹ̀ sọ̀rọ̀ ọ̀run àpá àdìbò wọn ní ọ̀run dance away your sorrow ní ọ̀rọ̀ iṣẹ́ ìrànṣẹ́ dà báyìí o. Wọ́n máa gbọ́ èèyàn ní problem, ó wá ṣọ́ọ̀ṣì, ẹ̀ tún wá máa sọ̀rọ̀ burúkú sí létí, ẹ fẹ́ kó parẹ́ ẹ ni. So ṣọ́ọ̀ṣì ti wá di entertainment, ó ti wá di jamboree, ó ti di ibi tá a ti múnú ara wa dùn lórí irọ́. Wò ó, tó bá jẹ́ pé ìbànújẹ́ ìsìn ni ó mú ayọ̀ bá ọ lọ́la, ọjọ́ fààyè gbà á. Àìfẹ́ ní gba Jésù o, ẹ ń bá fẹ́ ní gbà ẹni náà ni ó rìn kúrò lọ́dọ̀ rẹ̀. Ìyàwó tá a fi jó fẹ́, ìran ni ó wò lọ o. Àwọn wọ̀nyí ò ní present Jésù gẹ́gẹ́ bí olùgbàlà tó fara dàrora. Wọ́n present Jésù gẹ́gẹ́ bí akirisóore, aláàánú, olóore tí ò béèrè kankan lọ́wọ́ èèyàn kó tó gbanilà. Ọjọ́ kan ni mo jí láàárọ̀ kùtùkùtù, Ọlọ́run bá mi sọ̀rọ̀. Ó ní ọmọ, mo ní sà, ó ní ǹjọ́ mọ̀ pé kì í sí àwọn tó gba Jésù ní lọ ìjọba ọ̀run? Ẹnu wá yà mí, mo ní kò yé mi o. Ó ní àwọn tí ó gba Jésù kọ́ ló ń lọ ìjọba ọ̀run bí kò sí àwọn tí Jésù gbà. Ó ní gbogbo ẹni tó bá ti wá sí ṣọ́ọ̀ṣì, ọlọ́gba Jésù lọ́jọ́ wá, ṣùgbọ́n bó lọ gbàdé. Ẹlòmíì ó gba Jésù kọjá pálọ̀ rẹ̀. Ẹlòmíì gba Jésù gbà tó gbé délé, fàràǹdà ló gbé sí. Ẹlòmíì gbé Jésù tiẹ̀ wọ pálọ̀, wọ́n kò ń bí o, ó fìdí Jésù gúnlẹ̀ pálọ̀, kò fẹ́ kí Jésù ọmọ tí ń lọ́nù yàrá. Ẹlòmíì gbé Jésù wọ yàrá, ṣùgbọ́n kò jẹ́ sí wardrobe kí Jésù ọmọ tó wà mẹ́. Ẹ̀yin ará, Ọlọ́run á sọ fún mi pé àwọn tó gba Jésù kọ́ ló ń lọ ìjọba ọ̀run bí kò sí àwọn tí Jésù gbà. Mo ní àwọn oní Jésù gbà. Ó ní àwọn tí Jésù gbà ní àwọn tó wá sọ́dọ̀ Jésù tó ní mo fẹ́ gbà ó. Jésù náà sọ pé èmi náà ready láti gbà ó, ṣùgbọ́n yóò wá béèrè tọwọ́ ẹ sọ ready àti dàtọwọ́ rẹ lẹ̀. Ọ dàtọwọ́ ẹ lẹ̀. Nígbà bá tún dàtọwọ́ rẹ lẹ̀ tán, ó tún wá dàtinú rẹ lẹ̀. Ẹlòmíì kó tọwọ́ rẹ̀ lẹ̀, kò da tinú rẹ̀ lẹ̀. Àìdàtọwọ́ rẹ̀ lẹ̀, da tinú rẹ̀ lẹ̀ ni ò ní jẹ́ kí Jésù gbà ọ́. Àwọn wọ̀nyí ọmọ present Jésù fún wa gẹ́gẹ́ bí pé kò ná ní nǹkan kan láti gbà wá là. Nítòótọ́ ni ìgbàlà jí ọ̀fẹ́, ṣùgbọ́n kì í sọ̀fẹ́ látọ̀dọ̀ Jésù, ọ̀nà lẹ́jẹ̀ rẹ̀ o. Wọn ò ní ẹ̀kọ́ tó yẹ kóró, àyàfi ọ̀rọ̀ dídùn dídùn. Róòmù orí 16. Mo fẹ́ kó kálukú máa yẹrẹ wò. Daddy, ẹ̀ máa yẹra yín wò. Mummy, ẹ̀yin náà máa yẹra yín wò. Ṣé kí ṣọ́ọ̀ṣì ó lè kún lẹ́yìn fi wá ń sọ̀rọ̀ ọ̀gbàlà mọ́? Káwọn èèyàn lè máa wá. Ẹ fẹ́ bí baba olówó nú, nítorí wípé ìdá mẹ́wàá ti ẹnìkan gan ó tó gbọ́ bùkátà. Róòmù orí 16 ẹsẹ̀ 17: ará, èmi sì bẹ̀ yín, ẹ máa ṣọ́ àwọn tí ń ṣe ìyapa àti àwọn tí mú ìkọ̀sẹ̀ wá lòdì sí ẹ̀kọ́ tí ẹ̀yin kọ́, ẹ sì kúrò ní ìsọ̀ wọn. Mo rò pé bóyá lẹ́mọ tí ń pè ní ìsọ̀. Kí ni jẹ́ ìsọ̀? Ṣọ́ọ̀bù. Ṣọ́ọ̀bù ní jẹ́ ìsọ̀. Ọlọ́run gbàgbọ́ pé àwọn kan kì í ṣe ṣọ́ọ̀ṣì ní ẹ kọ́, ṣọ́ọ̀bù ní ẹ kọ́. Ọ̀pọ̀lọpọ̀ sọ ṣọ́ọ̀ṣì di ṣọ́ọ̀bù. Ó ní ẹ kúrò ní sọ̀ wọn. Ẹ jẹ́ sòótọ́ fún yín. Àwọn kan wà tọ́ ọ̀bà ńlá tọ́ ọ̀bà dé ìjọba ọ̀run, tọ́ ọ̀bà kó church wọn wá ṣègbè. Àyàfi bá kó bí ẹ wà. In fact, mo sọ ń bìkan láìpẹ́ yìí, mo ní ọ̀pọ̀ gbà lọ́jọ́ pé church téèyàn lọ́ máa determine kádàrá ẹ̀. Bẹ́ẹ̀ ni mo dẹ̀ sọ, ẹlòmíì ìbá ti wọná, ìránṣẹ́ Ọlọ́run tó jẹ́ ni o lọ́jọ́ wọná. Ẹ pé sáwò sẹ́ẹ̀rí tí ẹ̀ bá wà ní ipò kan tí agbára ẹ̀mí ẹ̀, ìrírí ẹ̀mí rẹ̀ tí ó bá ga ju ipò tó wà lọ, yóò ṣègbè ni. Ẹni tí ò rí gbàlà tó di pásítọ̀ yóò wọ̀nà ni. Bẹ́ẹ̀ kò dẹ̀ sí bí ẹ̀bùn ò lè gbé èèyàn dé ọ̀run ni ò ní gbé èèyàn lọ. Ẹnikẹ́ni tí ò yí padà, tí ò mọ̀ yàtọ̀ láàrin ọwọ́ ọ̀tún àtọwọ́ òsì, Tó dìyàwó pásítọ̀. Ẹ̀ńtọ́ àwọn tá a máa wàásù fún láyé àtijọ́ ní ń pè ní modern Israel báyìí o. Tá a pàdé wọn, tá a máa sunkún, tá a máa wàásù fún wọn tẹkúntẹkún lórí modern Israel. Kò lè máa wàhù. Ẹ̀ tí ò yípadà ò lè máa wàhù o. Ẹ̀ tí ò gbà Jésù ò lè máa wàhù o. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, Róòmù orí 16 ẹsẹ̀ 18 báyìí, ó ní torí àwọn tó rí bẹ́ẹ̀ kò sí Jésù Kristi Olúwa wa bí kò ṣe ikùn ara wọn. Àṣẹ ikùn a máa dọ́lọ́run fún yàn, àṣẹ yẹn máa ń sin ikùn. Ọ̀rọ̀ rere àti ọ̀rọ̀ dídùn dídùn ni wọ́n fi ń pa àwọn tí kò mọ méjì ní ọkàn dà. Wọn ò ní ẹ̀kọ́ tó yẹ kóró àfi ọ̀rọ̀ dídùn dídùn. Alright, ẹ wo Jeremiah orí 23 tá a kà lẹ́ẹ̀kan. Má gbàgbé wa ń sọ̀rọ̀ lórí ìdánimọ̀ wọn báyìí. Jeremiah 23, ẹ̀yin ẹ wo ẹsẹ̀ 14. Èmi ti rí ìríra lára àwọn wòlíì Jerúsálẹ́mù, wọ́n ṣe panṣágà, wọ́n sì rìn nínú èké. Pásítọ̀ tí ọ̀dàgbére lé fún ìyàwó ẹ̀ tó lọ bí orí tí ẹ sangi nígbà tó jẹ́ pé ibi tí ń lọ òṣèré sọ. Wọ́n mú ọwọ́ olùṣe búburú le tó bẹ́ẹ̀ tí kò sí ẹnìkan tó yí padà kúrò ní ìwà búburú rẹ̀. Sẹ́ni báyìí, wọ́n mú ọwọ́ olùṣe búburú le tó bẹ́ẹ̀. Àwọn ọmọ yahoo wọ́n wà church, ẹ dá wọn mọ̀ pé ọmọ yahoo lélẹ́yìí. Ẹ wàásù òtítọ́ fún, ẹ sọ̀rọ̀ Ọlọ́run fún wípé ikú ń bọ̀ lórí ẹ̀, ìdájọ́ ń bọ̀ lórí ẹ̀. Ẹnikẹ́ni tó bá pa ẹni ẹlẹ́ni lẹ́kún, òun náà ó sunkún alẹ́. Ẹni tó bá já ilé onílé tó fi bo tiẹ̀, ìjì ní ògbélé tiẹ̀ náà lọ. Ẹ̀ sòótọ́ fún ọmọ yahoo, ẹ̀dẹ̀ ń gba owó lọ́wọ́ wọn. Ibi wọn bá parí ìrìn àjò wọn sílẹ̀ yìí náà máa parí ẹ̀ sí. Because you encourage them by your action. When you are silent, silence means you have accepted. O tí èèyàn bá fẹ́ ìmọ̀ ké lórí ẹ̀ ni. Wọ́n fọkọ omi sọ̀nà ẹ̀kan lágbódì ẹ̀. Ètò èèyàn bá ní gbà lólówó, ìgbò tí wà tálíkà ni ó ti kọ́. Any church tá a bá ń pastor tí àwọn ẹlẹ́sẹ̀ bá lè jókòó confidently every Sunday tí ẹ ń ṣe, "Right on, pastor, we love your message, you are the best preacher." Àtọmọ́jọ́ àti pásítọ̀ inú náà lọ. Ìdí ẹ̀ ni wípé o ò lè wà wájú Ọlọ́run kó o máa gbọ́ òtítọ́, kó o dẹ̀ jẹ́ lẹ́sẹ̀, kára rí ọ balẹ̀. Ara rí ò lè balẹ̀. Àwọn wọ̀nyí ò ní kanjú abẹ́ǹkó, wọn à ní dáta sarán fásarán. Yorùbá sì sọ pé ẹjẹ́ á dáta sarán fásarán, torí pé tá a bá dáta sarán fásarán, asarán ò ní dẹ́kun aránṣe. Bọ́tú torí pé à ń wérò àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn church kí gbogbo èèyàn lè mọ̀ pé Ọlọ́run pe àwa náà pé ògo ti dé. That is why we don't condemn sin again. Nǹkan burúkú ni o. Jeremiah orí 23 ẹsẹ̀ 17, wọ́n wí síbẹ̀ fún àwọn tí ó ń gàn mí pé Olúwa ti wí pé àlàáfíà yóò wà fún yín. Sẹ́yìn bàbá àti ń gan Ọlọ́run. Wọ́n sì wí fún olúkúlùkù tí ń rìn nípa gidi ọkàn rẹ̀ pé kò sí ibi kan tí yóò wá sórí yín. Àti rìn nípa gidi ọkàn àti ń gan Ọlọ́run ní ẹ̀ ń ṣàdúrà fún. Wàhálà bá ẹnìkan nu Bíbélì, kí ló dẹ̀ mú wàhálà bá? Ọlọ́run ní ó ń ran ẹni tó ń ọ̀ràn lọ́wọ́ lọ́wọ́, ẹni tó ń ọ̀ràn lọ́wọ́ ni wọ́n ràn lọ́wọ́. Ẹ̀yin èèyàn Ọlọ́run, ẹ wo ẹsẹ̀ 22. Ó ní ìbá ṣe pé wọ́n dúró ní ìmọ̀ràn mi, àwọn yìí gbàmọ̀ràn lọ́dọ̀ Ọlọ́run, wọn ìbá jẹ́ kí ènìyàn mi kí ó gbọ́ ọ̀rọ̀ mi, nígbà náà ni wọn ìbá yí padà kúrò ní ọ̀nà búburú wọn àti kúrò nínú búburú ìṣe wọn. Wọn ìgbàmọ̀ràn lọ́dọ̀ Ọlọ́run, wọn ì jẹ́ káwọn èèyàn yí padà sọ́dọ̀ Ọlọ́run rárá. Bó o lẹ́ ṣe mọ̀ wọ́n, wọn kì í jí àpẹẹrẹ rere fún àwọn ìjọ. Timothy kìíní orí 4 ẹsẹ̀ 12, ó ní ká jí àpẹẹrẹ fún àwọn tó gbàgbọ́. Ìránṣẹ́ tó níṣẹ́ ìránṣẹ́ gbọ́dọ̀ jí àpẹẹrẹ, kì í ṣe pé ọ̀rọ̀ mi ni ẹ máa gbọ́, ẹ má wò ṣe mi. Ìránṣẹ́ Ọlọ́run tó bá sọ pé ọ̀rọ̀ ni kí àwọn èèyàn máa gbọ́, ká má wò ṣe, inú náà ní ọ̀lọ́. Òun náà mọ̀ pé tó ń ṣe ọ̀dà òkùnkùn ìkòkò ní ọmọ mọ́nú nà ó. Wọn ò jẹ́ àpẹẹrẹ rere fún ìjọ. Iṣẹ́ àwọn àpọ́stélì orí 1 ní ẹsẹ̀ 1. A kọ́ nípa ti Jésù pé ohun tó bẹ̀rẹ̀ sí í ṣe tó sì bẹ̀rẹ̀ sí í kọ́.
Ohun tó ń ṣe ní kọ́ọ̀yàn. Listen and listen carefully, ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run. There should be no separation between your life and your message. Your life and your message are inseparable. You are what you preach. You must preach who you are. Bíbélì wípé láti ọ̀pọ̀lọpọ̀ ohun tó wà nínú lẹ́nu sọ. Ohun tó o bá jẹ́ lọ máa gbẹnu ẹgbẹ́ jáde. Many times your mouth will betray your heart. Tẹ́ bá fẹ́ mọ̀ èèyàn, ẹ máa gbọ́ ọ̀rọ̀ rẹ̀. Ọ̀rọ̀ rẹ̀ lẹ́ẹ̀fì mọ́rú ẹ̀ tó jẹ́. Ẹ̀yin èèyàn Ọlọ́run, wọn ò jẹ́ àpẹẹrẹ rere fún àwọn ìjọ. Fílípì orí 4 ẹsẹ̀ 9. Nǹkan wọn ni tí ẹ̀yin ti kọ́, tí ẹ̀yin sì ti gbà, tí ẹ̀yin sì ti gbọ́, tí ẹ̀yin sì ti rí lọ́wọ́ mi, ẹ máa ṣe wọ́n, Ọlọ́run àlàáfíà yóò sì wà pẹ̀lú yín. Kọ́ríńtì kìíní orí 4 ẹsẹ̀ 16. Nítorí náà mo bẹ̀ yín, ẹ máa ṣe àfarawé mi. Paul ló sọ bẹ́ẹ̀ fún àwọn ìjọ Kọ́ríńtì. Ẹ máa ṣe àfa tí n bá ń ṣe ni ẹ máa ṣe. Ohun tí n bá ń ṣe ni ẹ máa ṣe. Ẹ má ṣe tí mi ṣe o. Nígbà tó di orí 11 ẹsẹ̀ 1, ẹ máa ṣe àfarawé mi, àní gẹ́gẹ́ bí èmi ti ń ṣe àfarawé Kristi. Àwọn ìránṣẹ́ tí ò ní ṣe ìránṣẹ́ ò lè sọ eléyìí o. Ohun mìíràn tá a fi dá wọn mọ̀ ni pé ilé wọn ìtòrò. Ilé wọn ìtòrò. Tẹ́ ẹ bá ń rìn sí kò gẹ̀ wọn, ẹ bá wọn bí ẹ ti ń nà ìyàwó wọn. Àwọn ìránṣẹ́ tí ò ní ṣe ìránṣẹ́ yìí, wọn àkápá àwọn ọmọ wọn. Àwọn ìránṣẹ́ tí mò ń sọ yìí, wọ́n burú gan. Á sì ní ilé láti kẹsàn-án ròde. Ìta ni wọ́n ti dá o, wọn ò dá nílé. Lọ́pọ̀ gbà tí wọ́n bá jáde ta, àwọn ọmọ ọlọ́mọ ni wọ́n máa tọ́jú ọmọ tí wọ́n máa jìyà nínú ilé o. Ìyàwó ìyàwó ni wọ́n máa kánsẹ́ẹ̀lì ìyàwó tí wọ́n máa sunkún nínú ilé. Ìyàwó ìyàwó náà máa kówó fún ìyàwó tí wọ́n kò ní rówó ọbẹ̀ gbà. Adá lóde má dára lé ni wọ́n o, ilé wọn ìtòrò. Ọ̀rọ̀ ayé àtọ̀rọ̀ ayé ni wọ́n máa ń lépa. Wọn ì lépa ìjọba ọ̀run, ó sì máa ń hàn gbangba nínú ìgbésí ayé wọn, ìwàásù wọn àti ìlànà iṣẹ́ ìránṣẹ́ wọn. Wọ́n bi ẹnìkan léèrè lọ́jọ́ kan, ìránṣẹ́ Ọlọ́run. Wọ́n ní ẹskísà, ọmọ ìjọ tó ṣẹ̀ dé church ni o, ó tó bí oṣù mélòó tó dé church. Ẹskísà, aládùúgbò mo ti dé church yìí, ẹ wàásù tó jẹ mọ́ ayérayé, gbàsókè, Jésù ń bọ̀, ìdájọ́ Ọlọ́run, ọ̀run àpáàdì, nǹkan kan bẹ́ẹ̀ mẹ́nuba. Gbogbo tá a kàn ń gbọ́ ni Ọlọ́run ó ṣàánú fún wa, yóò ṣe wá lóore, yóò ṣe wá láṣẹ pé a ṣàṣeyọrí, a làlùyọ, a rèlú èbó, a gbà físà, a fò lókè. Gbogbo tá à ń gbọ́ nu. Ẹ gbọ́n tó sọ, Ọlọ́run ó ní Ọlọ́run ò fi rán àwọn. Ó ní tọ́ lọ́n fi rán àwọn làwọn ń sọ̀hún. Ọlọ́run fi gbogbo tó ń sọ̀hún kò fi ọ̀kẹ́. Nígbà tó Ọlọ́run ọba fi báwọn èèyàn ṣe wọ̀jọ̀bọ̀ ọ̀run rán ọ, kí wàá lọ́rọ̀ ọ kọ̀ ọ̀rọ̀ ń sẹ́. Ẹ̀yin ará, Ọlọ́run ò pè wọ́n, ṣùgbọ́n wọ́n sáré. Jeremiah orí 23 ẹsẹ̀ 21. Ó ní èmi ò pe àwọn wòlíì wọ̀nyí, ó ní ṣùgbọ́n wọ́n sáré. Àwọn tó wà lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ wọn kì í rí gbàlà òdodo, wọn kì í sábà bá Olúwa pàdé. Wọn ì rí gbàlà òdodo, wọn ì sábà bá Olúwa pàdé. Jákujàku láyé àwọn ọmọ ìjọ wọn máa ń rí. Wàhálà dẹ̀ pọ̀ táwọn ọmọ ìjọ wọn máa fún wọn. Nígbà tí wọ́n bá réèpù ẹnìkan, nígbà tí wọ́n bá tí ọlọ́pàá bá mú ọmọ ìjọ, wọn á ní ta lẹ nílùú ìyá náà, náà bàdá kọ pásítọ̀, náà bá wọn mú pásítọ̀. Ṣé ẹ mẹ́ni ìrí? Ṣé wàá sọ pé òun ọmọ rí ni? Sọ́kọ ni ọmọ tá àkọ́kọ́ ní ògbélé tá a kọ́ta sọ́lẹ́kọ̀ọ́ ni. Ẹ̀yin ará, àdúrà lórí ogun ayé nìkan ni ìtẹnumọ́ wọn, kì í ṣe ọ̀nà láti déjọba ọ̀run. Àwọn ìránṣẹ́ tí wọn ò níṣẹ́ ìránṣẹ́, àdúrà lórí ogun ni. Ẹ̀yin náà dẹ̀ ti máa gbọ́, ẹ wá gbàdúrà. Tẹ n ò tí ì rí ìran tó ń gbàdúrà tó ìran wa ìrí.
Àṣebí 1980 lèmi gbàgbọ́, kò tí ì pẹ́ náà, ṣùgbọ́n ńgbà tèmi gbàgbọ́, orí òkè òtó báyìí, ariwo ẹ wá gbàdúrà òtó báyìí, ariwo èṣù tá à ń pa ní ìsìn kò tó kò ọ̀gá. Èṣù ti wá popular church débi pé ó popular ju Jésù gan lọ. Ẹ̀yin èèyàn Ọlọ́run, àwọn ìránṣẹ́ tọ́lọ́run ọ̀dẹ̀rìn yìí ni wọ́n fà á. They have made the devil popular in the church. Who is the devil, by the way? Ó ní mo fún yín ní àṣẹ láti tẹ ejò àti àkekèé mọ́lẹ̀ àti láti rìn lórí gbogbo agbára ọ̀tá, kò dẹ̀ sí ohunkóhun bí ó ti wù kí ó ṣe tí ọ̀pá yín lára. Mo ń gbàdúrà lọ́jọ́ kan, mo ní Olúwa, nígbà tẹ́mi gbàgbọ́, mo ní iṣẹ́ ìránṣẹ́ deliverance kò kọ́ mọ́, kò kọ́ mọ́, àti ẹ̀gbọ́n kẹ́nìkan pè rẹ̀ ní deliverance minister. Kí ló fà? Ọlọ́run á sọ fún mi, ó ní àwọn ìránṣẹ́ Ọlọ́run náà ní ẹ pé èṣù wọlé. Ó ní ẹlòmíín gbà tó pe èṣù wọ ṣọ́ọ̀ṣì tán, ó ní màtẹ́sù ń bọ̀, ó ní tó lọ, ó dìde lórí pẹpẹ pàdé èṣù tó bo èṣù lọ́wọ́, tó mú èṣù lọ sórí pẹpẹ lọ jókòó lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ẹjọ́ ń sun, ẹjọ́ ń jí, ẹjọ́ ń ṣiṣẹ́ ìránṣẹ́ papọ̀ ni. Ó nígbà tí pásítọ̀ bá invite èṣù ṣọ́ọ̀ṣì, bóun ni òṣè ní gba iṣẹ́ ìránṣẹ́ deliverance? Ẹ̀ ń tọ́ wọnú gbẹ́ lọ́ọ́ fẹ́ yàwó, dandan ni kọ́sànà ẹ bọ́ra. Ẹ̀yin ará, ọ̀pọ̀lọpọ̀ wọn ló fòkùnkùn tẹ́lẹ̀, á fòkùnkùn tẹ́lẹ̀ iṣẹ́ ìránṣẹ́. Sẹ́ẹ̀rí ọ̀rọ̀ pàápàá jùlọ orílẹ̀-èdè kò yé mi sí, pàápàá jùlọ àwọn èèyàn dúdú, ọ̀rọ̀ wa ò yé mi sí. Àwọn òyìnbó ò jọ wá, àdẹ̀jọ wọn. Ẹnìkan ló dìde 1966, ọmọ ìjọ ni o, ó wá ń béèrè pé lọ́wọ́ pásítọ̀, ẹskísà, gbogbo ibi tó ń bá lọ, Church of God, Church of God, Church of God, ṣé èṣù ṣé òun dáràn ní òun fi ní ṣọ́ọ̀ṣì ni? Kí ló fà tẹ́sù òfin ní òun ò rí Church of Satan kankan àfi Church of God, Church of God? Ah, sọ́lọ́ nìkan ní máa dá ṣọ́ọ̀ṣì lẹ̀ ni. Ó ní tí ọba ti jẹ́ pé bá ní Ọlọ́run sì wá jẹ́ pé nìkan ní máa dá ṣọ́ọ̀ṣì lẹ̀, ó yẹ kéṣù náà ní ṣọ́ọ̀ṣì. Bó ṣe jáde ṣọ́ọ̀ṣì nu, lọ́ba náà fẹ́ lọ dájọ́ lẹ̀, òun lọ dájọ́ Church of Satan sílẹ̀. Ọ̀dẹ̀ tẹ́ Bíbélì fáwọn èèyàn, Satanic Bible ọkọ̀ àwọn òǹfin nǹkan wọn bò. Àwọn ènìyàn dúdú láàfi dúdú tẹ́lẹ̀, láwa fi funfun ráàpù ẹ̀, táwa mọ̀ pé ní funfun fáwọn èèyàn. Ẹ̀yin èèyàn Ọlọ́run, pásítọ̀ tó rí oògùn mọ́ orí pẹpẹ, orí èèyàn ó rí sórí pẹpẹ, ẹlòmíì ó rí odidi ààfin síbi tó kọ́ ṣọ́ọ̀ṣì sí, ààfin ìwọjà kí gbogbo ojú ọmọ rí. Ẹlòmíì rí ọmọ òòjọ́, ẹlòmíì rí aboyún mọ́lẹ̀. Ìgbà àbádẹ́gbẹ́ sanbọ̀ ọdún ta Church of God. Wàhálà wá o, wàhálà wá o. Ká sòótọ́, ká dàbò fò bá a kúkú parọ́ ẹyẹ ọlọ sáà ti gbàgbé ọjọ́ ọ̀dájọ́ ni. Ọjọ́ kan bí mo ti ń gbàdúrà, mo ti sọ́ra nù, mo ti gbàgbé fún wájú Ọlọ́run ni mo wà. Mo ní Ọlọ́run o, Ọlọ́run o, mo ní bó ló ṣe ń ṣe báyìí gan, bó ló ṣe ń ṣe báyìí gan, bó ló ṣe ohun tó ń ṣe yọ̀ dá o. Mo ti wá gbàgbé pé àdúrà gan mọ̀ gbà tó ti kà mí lára kí n mọ́ dẹ̀rò, mo rò báyé ṣe rí àti bíjọ ṣe dà. Mo kàn gbóhùn yẹn ni. Ọlọ́run ní kí ni mo ṣe? Ah, sọ́ọ̀rì o, ẹ má bínú o, mo ti gbàgbé ni o pé mò ń gbàdúrà ni o. Mo ní ẹ ti ń wòran jù, ẹ̀yin náà wo bí kan ṣe dà, ẹ dẹ̀ ń wòran. Ọlọ́run abilé òde ní kí ló fẹ́ kí n ṣe? Ó ní ènìyàn tó ń dá òun fún wọn lágbára láti yẹn tó wá wù wọn. Ó ní mo dá ọ̀run fúnra mi láti máa gbé, mo dáyé fẹ́yìn èèyàn. Bọ́ bá wù yẹn bayé jẹ́, bẹ́ẹ̀ bá bayé jẹ́ ẹ̀ ní dọ́dọ̀ mi ni. Ntọ́ kálùbáṣà yí ẹ̀dá òun lọ́mọ á ní olúkúlùkù ló ti bá ìwà rẹ̀ jẹ́ ní ayé. Ó nígbà kan ló máa pààyàn ṣọ́ọ̀ṣì bó ṣe padà náà yàtọ̀ sàfihàn lọ́ọ̀ pààyàn bẹ́ẹ̀ mọ́ o. Ó lóun ti yí ọwọ́ padà, ọ̀rọ̀ lòun ò yí padà. Ó ní ṣe bó ti kànú sáàmù pé Ọlọ́run ti ń gbọ́ àdúrà, ọ̀dọ̀ rẹ ní gbogbo èèyàn ń bọ̀. Ó lóun rẹ kéde wá, òun retí wa, gbogbo wa lájẹjọ́. Ó ní sọ́ọ́ kò sí ìyẹn tó fẹ́ ṣe o. Ó lẹ́ni tí ọ̀bá fọ̀rọ̀ rẹ̀ lọ, òun ò ní í dá sí. Ó ní bẹ́ẹ̀ yẹn parọ́ mọ́ ó lóun ò ní í já. Bẹ́ẹ̀ yẹn sì forúkọ òun ṣe jẹun jẹun tí ń fi Bíbélì táyé jẹ, òun ò ní í dá sí tiẹ̀. Ẹnikẹ́ni tó bá wù kó gbẹ̀tàn lẹ́fù mẹ́ta lẹ̀tàn, ẹni tí ń tan ni tó mọ̀, ẹni tá à ń tàn tí ò mọ̀, àtẹni tí ń tan ara rẹ̀ jẹ. Mìíràn tan ra mi jẹ, mìíràn ṣàṣe dànù, mìíràn bá tara mi tì, mìíràn gbógun tira. Àìsáyà orí 8, Ẹsẹ̀ 19 and 28. Ẹsẹ̀ 19 and 20. Nígbà tí wọ́n bá sì wí fún yín pé ẹ wá àwọn tí ń bá òkú lò àti àwọn oṣó tí ń ké tí sì ń kùn, kò wá yẹ kí orílẹ̀-èdè kí ó wá Ọlọ́run wọn ju kí àwọn alààyè máa wá àwọn òkú? Sí òfin àti sí ẹ̀rí, bí wọn kò bá sọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí, nítorí tí kò sí ìmọ́lẹ̀ nínú wọn ni. Isaiah 28, mọ̀ká láti ẹsẹ̀ 14. Nítorí ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ̀yin ẹlẹ́gàn tí ń ṣe àkóso àwọn ènìyàn yìí tí ń bẹ ní Jerusalem, nítorí ẹ̀yin ti wí pé àwa ti bá ikú dá májẹ̀mú, a sì ti bá ipò òkú múlẹ̀. Nígbà tí pàṣẹ gígùn yóò lájà kì yóò dé ọ̀dọ̀ wa, nítorí àwa ti fi èké ṣe ààbò wa àti lábẹ́ irọ́ ni àwa ti fi ara wa pamọ́. Ẹ rí báwọn ìránṣẹ́ ìṣe ń sán kú ni, wọ́n gbákúdá májẹ̀mú. Ikú pa mi ló ń gẹ́ o, ikú pa mi ló ń gẹ́. Ikú pa mi ló ń gẹ́ o, ikú pa mi ló ń gẹ́. Bí mi ló ń gẹ́ tí lóògùn tó, ikú pa mi ló ń gẹ́. Àwáyé èkú ò sí ọ̀run ọmọ wulẹ̀ kánjú, gbogbo wa là ń bọ̀, àti kòkú mọ́, àti kú mọ́ pa yìí, àti kú dà sí, gbogbo wọn ni kú ọ̀pá. Kò yé yín ni. Torí kí la fi ń ṣerú nǹkan báyẹn? Ṣé a fẹ́ gbé sáyé ni? Alájídéwe ṣé a fẹ́ ju ayé ni? Àìronú gbà mìíràn wípé gbogbo ayé àfọ́bàfilẹ̀ náà ni. Kò sí ń tọ́ ọ̀dà tó ò ní dà lẹ̀, kò sí ń tọ́ ọjẹ́ tí lè ò ní jẹ. Bàbá onílù every weekend máa béèrè ilé olókùú. Ẹjọ́ bó ní sòkù ní àdúgbò yìí o. Ọjọ́ ń bọ̀ tó béèrè ilé bàbá onílù náà. Òní àgbẹ̀rokú ọ̀pọ̀kọ́mọ, ọ̀la àgbẹ̀rokú ọ̀pọ̀kọ́mọ, ọjọ́ ń bọ̀ tọkọ́ náà pàgbẹ́ mọ́. Ẹ̀yin ará, ọ̀pọ̀lọpọ̀ ló fòkùnkùn tẹ́lẹ̀ torí àkókò wa. Kò sí ohun tí wọn kì í fi àyè gbà fún àwọn ọmọ ìjọ wọn. Kò sí ìbáwí kan dàbí alára. Kò sí ìbáwí kan dàbí alára. Ẹ mọ̀ pọ́ dọ́kọ lẹ́nu, dọ́kọ̀dọ́kọ lẹ́nìkan, ọ wá ń fèdè fọ̀, ọ wá ń fèdè fọ̀. Bóyá pásítọ̀ rẹ ti kọjá lára rẹ̀ rí, kò sí ní fààyè gbà kọ́ máa fèdè fọ̀, ọmọ sọ tẹ́lẹ̀. Àbí nǹkan tí mo sọ ò tí ì yé dáadáa. Kò sí tí wọ́n fààyè gbà nínú church wọn, kò sí o. Lẹ́ẹ̀fìrí oríṣiríṣi ọ̀bẹ láàrí lọ́jọ́ kú erin, oríṣiríṣi ètè láàrí lọ́jọ́ ẹran sàrà. Lẹ́ẹ̀fì rí bíi kókó, bí owó, bíi kúkú, bí àgbárin kan ọ̀sẹ́ kan, bí àwọn ọmọ rẹ̀ sì nínú ṣọ́ọ̀ṣì. Ṣòkòtò ṣe dédìí obìnrin ṣọ́ọ̀ṣì. Ṣòkòtò ṣe dédìí obìnrin. Àwọn pásítọ̀ yóò dẹ̀ yóò di ajá, wọn ò lè gbó. Ọjọ́ kan Olúwa sọ̀rọ̀ kan fún mi, ó ní the theologians of nowadays have a way of explaining away the scriptures. They make the Bible say what they want the Bible to say. Àwọn èèyàn tẹ́lẹ̀ the way tí wọ́n fi interpret Bíbélì. Ẹ̀yin tẹ́ ń lo Android phone, tẹ́ ẹ̀ bá ní ìgbà tí ì bá ṣe pé ìgbàgbọ́ yín bá rinlẹ̀, àwọn oníwàásù ìgbàlódé wọ́n ó gbà yín kúrò nínú tẹ́ gbà. I am telling you this. Ẹgbẹ́ o, àwọn tá à ń sọ yìí kò sí tó ń fààyè gbà. Mo lọ sí program kan, mo ṣe fẹ́ wọ church, mo sì lápọ̀ tó church báyìí. Kì í ṣe wedding ní ń ṣe o, bí ẹ̀ tí a ti ẹ̀ sí wedding kan. Program church ni o, mo sì rí àti lọ, bóyá àyà wọn wá ní o, bóyá àárọ̀ ọmọ ìjọ ni o, àwọn make-up artist, àwọn tó ṣe make-up tí ń kun àwọn èèyàn ní ẹmọ tí ẹ máa kùn sójú tí ojú wọn ṣe bẹ́rẹ́kẹ́tẹ́ yẹn, tí ń fi irun gígùn sí ojú àwọn èèyàn, tí ń kun àwọn èèyàn ní oríṣiríṣi nínú church, níwájú church. Ṣùgbọ́n sẹ́ẹ̀ mọ̀ pé àlejò èso béèrè, àlejò èso béèrè, gbàràn mi ọ̀yẹ́ ọdẹ lẹ́rù, bá má di ọ̀yẹ́ kó forúkú bó. Nígbà bá ní ọba àwọn mádìẹ bá mádìẹ bá mádìẹ, wọ́n kàn kọjá lọ́n tiẹ̀ ni o. Afẹ́ padì ẹ̀wọ̀n jẹ́ bá mádìẹ bá ń bi otí rẹ̀ bu adìẹ wa lọ síbú ọlọ́ forúkú bó. Tọ́ bá bá mádìẹ ṣé wọ́n pàtẹ́ kó fún ọjẹ́ ń bẹ̀ ni. Wọ́n pe èmi ni mo rò adákẹ́nu tí ẹ rán mi, mo rò aṣọ bọ̀tọ́ yà mí lẹ́nu pé irú àwọn yẹn wọ́n fààyè gbà ní church, fààyè gbà ní church. Ẹ̀yin ará, àwọn òyìnbó máa ń yí òtítọ́ Ọlọ́run padà sí èké. Wọ́n máa ń dákẹ́ lórí ìwà àbàjẹ́, wọ́n kì í le lórí ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀. Wọ́n tilẹ̀ máa ń gbé ohun tí wọ́n ti bì wóró nípa títakò àti wíwàásù lòdì sí òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí wọ́n ti gbàgbọ́ tẹ́lẹ̀. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ̀ ń tọ́ ẹ bá wà lórí social media, ẹ rí i pé ọ̀rọ̀ tí ń pọ̀ jù lórí ìyàwó méjì báyìí. Ṣé àwọn èèyàn Ọlọ́run ò lè níyàwó? Àwọn èèyàn tí ń sọ pé Ọlọ́run ọ̀kan dẹ́ẹ̀mú ìyàwó púpọ̀ báyìí o, wọ́n ti ń wàásù rẹ̀ kiri báyìí o.
A ti ń gbé kiri báyìí o, àti ráwọn pásítọ̀ tí ń defend ẹ̀ báyìí, tí ń sọ pé mẹ́lọ́lọ́run wí, mẹ́lọ́lọ́run tàwọn náà wí, pé kò síbi Bíbélì sọ fún wa pé kẹ́nìkan má fẹ́yàwó méjì. Ẹ̀yin ará, sọ́lọ́n wa gọ̀ ni, sọ́lọ́n ọ̀gbọ́n ni tó fi éfà kan fún Adam? Ọ̀pọ̀lọpọ̀ àwọn wọ̀nyí ò ní revelation of the spirit, wọn ò ní ìfihàn ẹ̀mí. Wọ́n kàn ka ọ̀rọ̀ lọ́n bí literature ni. Tó bá dé ń kà bí literature, ò lè get ẹ̀ láìláì, torí nǹkan ẹ̀mí, ẹ̀mí la fi ń wádìí ẹ̀. Lọ́pọ̀ ọgbà Ọlọ́run lè má sọ̀rọ̀ direct, á palówe, á fọ̀ lẹ́nà, ṣùgbọ́n ọmọ wa ọ̀gbọ́n mọ́, ọmọ ọ̀gbọ́n, ọmọ ẹni ọ̀gbọ́n, a ní ọmọ kú. Kí ni pani bí ẹ̀gọ̀? Kí ni pani bí ẹ̀gọ̀? Ẹ̀yin ará, wàhálà wà. Èmi ò ń tàn yẹn jẹ́ o. Bá a ṣe dọ́run gan, ó ti di nira báyìí o, because Olúwa sọ fún mi pé òun ó dá wa lẹ́jọ́ lórí ọ̀rọ̀ tá à ń sọ gan. Nípa ọ̀rọ̀ rẹ láò fi dá ọ láre, nípa ọ̀rọ̀ rẹ láò fi dá ọ lẹ́bi. Kí sọ̀rọ̀ tá à ń sọ nìkan, ìwàásù tá à ń wà sáà ń dorí àwọn èèyàn akọ́nú gbó ni àbá ń darí wọn sójú ọ̀nà òtítọ́. Wọ́n máa ń bu ọlá fún ènìyàn ju Ọlọ́run lọ. Tẹ́ bá kíyèsí nísìn, olówó gba yìí gan church o. Tí mo parọ́ ni? Ọlọ́run ṣèmi náà lólówó, kémi náà lè gba yìí ṣọ́ọ̀ṣì o. Olówó gba yìí ṣọ́ọ̀ṣì o. Tó ló bá wọ ṣọ́ọ̀ṣì láàrin oṣù 6 ó ti joyè. Ẹ̀mí mímú sọ pé ká fi jẹ díkìn. Tí n bá parọ́, ẹ̀ máa já mi. Ìbá gẹ punk, kọ́ gẹ irun gẹ̀kúgẹ̀ wá, kọ́ gẹ crazy boys, kọ́ gẹ punk, kọ́ gẹ taxi, kọ́ gẹ Barry Wonder, kọ́ gẹ Alhaji Àgbà, kọ́ gẹ Brother Johnson, kọ́ gẹ anything, kọ́ tọ́ bá ti dé, àfẹ́ mọ yọ ìyàwó tó ní, àfẹ́ mọ bó ṣe dolówó, tá a rí pé ọ̀rẹ́ tá a rí rí la rí lónìí, àgbẹ̀já ńlá nù, ànífẹ́ ọ̀padà odò kíákíá láàrin ọ̀sẹ̀ 3. Olúwa pé ká fi jẹ díkìn, Olúwa pé ká fi jẹ díkìn, àlùwàlọ́ ológbò ọgbọ́n àti kẹrin jẹ àjẹjọ́ àjẹjọ́ torí àkókò. Ewu ìránṣẹ́ tí kò níṣẹ́ ìránṣẹ́, ewu wà ń bẹ o, ewu wà ń bẹ o. Ṣe rí ìránṣẹ́ tí ò níṣẹ́ ìránṣẹ́, ewu ni fúnra rẹ̀ gan àti fún àwọn tó wà lábẹ́ rẹ̀. Matthew orí 15, ẹ jẹ́ agbọ́n tí Jésù sọ. Matthew orí 15 ní ẹsẹ̀ 14, Matthew 15 verse 14. Ẹ wo èdè tí Jésù ló ń bí, èdè ẹni tọ́rọ̀ ti gọ́, èdè ẹni tó tí inú ń bí, èdè ẹni tí ọ̀rọ̀ ń dùn lọ́sọ. Nípa orí ọ̀fẹ́ Ọlọ́run, language ni mo study. Kíní kan àti ń pè ní body language, paralinguistics, you see, gesticulations, making gestures. O lè fọwọ́ sọ̀rọ̀, o lè fojú sọ̀rọ̀. Nínú ohun ènìyàn lẹ́ẹ̀fi mọ bí ọ̀rọ̀ ṣe ń dùn sí. Jésù ní ẹ jọ̀wọ́ wọn sí, ẹ jọ̀wọ́ wọn sí, ẹ fi hàn lẹ̀, ẹ bẹ́ẹ̀ mọ̀ túmọ̀ ẹ fi hàn lẹ̀. Afọ́jú tí ń fọ̀nà afọ́jú ni wọ́n. Bí afọ́jú bá sì ń fọ̀nà afọ́jú, àwọn méjèèjì ni yóò ṣubú sínú o. Ewu àkọ́kọ́ ó ní pé ìránṣẹ́ tí ò níṣẹ́ ìránṣẹ́ yóò fi ẹ̀kọ́ èké ba ayé àwọn èèyàn jẹ́ o. Àtònígbàgbọ́ àtàláìgbàgbọ́, yóò fi ẹ̀kọ́ èké ba ayé àwọn èèyàn jẹ́. Ewu àkọ́kọ́ nìyẹn o. Bẹ́ẹ̀ tí èèyàn bá ń gbọ́ nígbàgbé ọ̀rọ̀ mọ́. In fact, you will soon become what you listen to and what you allow your mind to think about. Ìkejì, yóò rán ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ sọ́run àpáàdì o. Ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ àjẹ́. Àjẹ́ tó pọ̀pọ̀lọpọ̀ èèyàn jẹ tán, tó wá wá síbi ìsọjí ìrìnà bọ́ńkè, tó ní ẹ bá yín Ọlọ́run lógo, mo fàyè mi fún Jésù lónìí. Sí àwọn tó ti pa yóò lè jí wọn. Ìwọ jáde ọ̀pọ̀ àjẹ́ ò ní pọ̀ o. Ẹ̀ńtàjẹ́ bá pa ò lè rọrùn wọ̀. Ó sì wá ṣeé ṣe lẹ́yìn ìgbà tí àjẹ́ bá pẹ́ nìkan tán, àjẹ́ wá lè ronú pọ̀, Ọlọ́run bá tún dáríjì bí Ọlọ́run wá wà nù ibi tí ò ti jọ ọ̀yàn nù o. Ewu míì ó ní pé ìránṣẹ́ tí oníṣẹ́ ìránṣẹ́ yóò ṣèdíwọ̀n àti àkóbá ńlá fún àwọn tí Ọlọ́run fi ṣẹ́ rán. Ní ìsìn, àwọn tọ́lọ́run fi ṣẹ́ rán àtàwọn tọ́lọ́run fi ṣẹ́ rán gbọ́n ní ẹjọ́ ń ṣiṣẹ́ pọ̀ báyìí. Àhímásì àti Kúsì ní ẹjọ́ ń sáré báyìí. Àhímásì fúnra ẹ̀ gan ń sáré kọjá Kúsì lọ́ba tán. Lọ́wọ́ bá máa gbọ́ pé bó lẹ́yìn ṣe ń ṣe tí gan-an. Bẹ́ẹ̀ rí gbèsè táwa bẹ̀rẹ̀ ẹ wo sí Ọlọ́run. Àbà mo rí ẹnìkan tó pè mí ní, ó pè mí ní chronic. Mo ní mo láìkí orúkọ yẹn gan o. Tí wọ́n bá pè nǹkan chronic, ọlọ́mọjà ní chronic àìsàn àìsàn.
Tí ó pàlúwa rẹ̀ nù. Mo ní wò, mo ní nígbà tó ọmọ ìjọ mi sọ pé òun wàásù lọ ní ẹ̀ ń bo ní ṣọ́ọ̀ṣì tí wọ́n ní ṣọ́ọ̀ṣì pásọ mọ́kànjọ́ lọ chronic ṣọ́ọ̀ṣì chronic. Mo lọ gbà ó gbà gan. Mo ní orí yẹn lọ bí ọ̀tọ̀lé, orí iṣẹ́ laago kulé chronic tí wọ́n kulé lórí nu. Ìtọ́lọ́rán mi mo ṣe n ò ní fi yẹn lẹ́kọ́ bọ̀ lójú wọn ní pàfin ládùúbí àràn. Èmi chronic lọ dáa jù ní ìsẹ́ máa gbọ́ o. Kárí pé àwọn ayé gẹ̀ẹ́tì wa o, wọ́n ti gẹ̀ẹ́tì wa gan, wọ́n ti gẹ̀ẹ́tì kóòdù wa. Láyé àtijọ́ ní SU jí ẹyọ kan, ní ìsìn SU ti pín sí méjì. Wọ́n á ní àwọn kan chronic, àwọn kì í gbọ́ kì í gbà nìyẹn o. Wọ́n gbọ́ ẹ ti ẹ gbá wèrè mọ́ ntẹ́mi ti ẹ̀gbá mọ́ kọjá wèrè ó ti ntí mo gbà mọ́ ti ẹ̀ kọjá lórí ọ̀rọ̀ Ọlọ́run yìí, lórí ọ̀rọ̀ òtítọ́ yìí, lórí ọ̀rọ̀ wà mímọ́ yìí tí mo gbà mọ́ kọjá wèrè. Ṣé wàá rí àwọn chronic nu? Ṣé rí àwọn kejì, ó ní àwọn social, àwọn tí wọ́n ti rí pé wọ́n máa compare. Máa gbọ́ tí ayé bá rí ọ, máa gbọ́ tí wọ́n wá ń wù ọ́, tí wọ́n ní wọ́n moderate, wọ́n lò gbọ́n pa ẹ̀, ọmọ tó wà in vogue, ọmọ tó ń trend ń sìn, ìwọ nìyẹn o. Ẹ ṣe ọjà sí i, sista ilé ìjà sí kò dàbí àwọn tí ó múra bí opó, àwọn tí kò ló yẹ tí wọ́n múra bí òde ń sọ yẹn o, tí wọ́n aṣọ wọn kan lẹ̀, àwọn ní wọ́n múra bí opó wọn o. Ṣùgbọ́n ìwọ tó jẹ́ pé skirt ẹ̀ ò dòrókó tó jókòó báyìí, tó jẹ́ pé gbogbo pópó tẹ̀ rẹ ẹni àlùfáà ọmọ wò tó lọ wọ tight tí tight tí tight ló tó máa hàn kedere báyìí, ẹ̀yin lẹ já sí. Ẹ̀yin tẹ́ ẹ wọ ṣòkòtò tídìí yín ràn bábábá, ẹ̀yin obìnrin tídìí yín ràn bábábá, tídìí yín ka nọ́mbà nígboro, ẹ̀yin lẹ já sí. Ìdí tí ń pàtẹ́wọ́, ìdí tí ń sọ pé pèmí pèmí, wá mi wá mi, ẹ̀hẹ́n, ẹ̀yin lẹ já sí. Ẹ̀yin tẹ́ ẹ dúró ní inú ṣọ́ọ̀ṣì tẹ́ ẹ ń gbàdúrà, tí búrọ́dà tó wà ní ẹ̀yìn yín tí ò rí àdúrà gbà mọ́, ẹ̀yin lẹ já sí. Ẹ̀yin lẹ já sí. Àwọn ènìyàn wọ́n mọ ìyàtọ̀ láàrin òtítọ́ àti ìwà ìmọ̀. Ẹlẹ́sẹ̀ mọ́ rẹ̀ lẹ́lẹ́sẹ̀. Àbí nǹkan tí mo sọ yé dáadáa? So wọ́n ṣe ìdíwọ́ àtakùbálá fún àwọn tí Ọlọ́run fi ṣẹ́ rán. Àwa tọ́lọ́run fi ṣẹ́ rán, àwa làwa dàbí aláṣejù lójú ayé báyìí. Ẹgbẹ́ eléyìí o, ọ̀run ṣòro wọ̀ o, ọ̀run lé àti wọ̀ o. Ẹjẹ́ àtàdúrà wa gbà o, ó sì ń dán ń dùn báyìí o. Tó bá ṣe wẹ́lo tá a dé bodè tílẹ̀kùn báyìí tì, ogun ni o. No campaign, it's just like camp. Tó bá dọ̀ wo, tó bá fẹ́ bẹ̀bẹ̀ bí Ọlọ́run báyìí kó tó kú, jẹ́ kó ṣàánú ẹ kó tó kú. Tó o bá fẹ́ yí padà, yí padà báyìí kó o tó kú. The moment tó o bá fi kú pẹ́, ọ̀tọ̀ pò. Wo ọjọ́ kan Ọlọ́run sọ fún mi, ó lóyìn ṣàánú òkú o, alààyè ló máa ṣàánú o. Ọlọ́run ọ̀dẹ̀ ní respect fún anybody, kò ní ọ̀wọ̀ fún ẹni ọ̀wọ̀. Ọjọ́ tó o bá kú, apàlìwé ayé ẹ̀ dé, ntọ́ bá ká mọ́ ọ lọ́wọ́ ni. Ọ wà tí ẹnu bodè, ọmọ gbọ̀n, ọmọ gbọ̀n. Tọmọdé bá débi ẹ̀rù ẹ̀rù àbá, ọmọ gbọ̀n ṣì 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 ṣì. Ọ̀tọ̀ po, ọ̀tọ̀ po. Ibi wọn bá sentence yẹ sí, Bíbélì pé bí igi bá wó sí ìhà gúúsù tàbọ̀ bá wó sí ìhà àríwá, ibi tí igi náà gbé ṣubú síbẹ̀ ní ọmọ gbé. Ẹja ronú àtúbọ̀tán o. Hey! Ẹnìkan ṣèrú èyí kó mọ̀mọ́ yìí wọ́, ẹnìkan ṣèrú èyí kó mọ̀ kàgbá kó bó ti ń ṣe náà ni ó sì máa ṣe lọ. Róò ṣé n tó ń ṣe yìí, tí Jésù bá dé tó bá ka mọ́ ọ lọ́wọ́ sóò ní kàgbákò, yóò dènà ọ̀run rere mọ́ àwọn ará ilé ẹ̀ gan. Ìránṣẹ́ tí ò ní ṣe ìránṣẹ́, because whatever you are, whatever you preach must first of all be found in your family. Mo pity àwọn ìránṣẹ́ Ọlọ́run tíyàwó wọn ò gbórí dúró, tó máa roko lọ́wájú, tó kọ́ wọ́n máa kún bọ̀ lẹ́yìn. Ohun tó ń wàásù, ara ìyàwó ẹni tí kò gbọ́dọ̀ rí, ara ọmọ ẹni tí kò gbọ́dọ̀ rí. Ṣùgbọ́n tó o bá níṣẹ́ ìránṣẹ́, àwọn ará ilé ẹni ọ̀kọ́ sọnù kọ́ ọmọ ìjọ tó sọnù. Ìjìyà ayérayé tó gbópọn ń dúró de ìránṣẹ́ tí ò níṣẹ́ ìránṣẹ́ lẹ́yìn ikú o. Ọ̀rọ̀ ìjọba ọ̀run, Ó dàbí ọ̀rọ̀ ẹni tí ó sọ igbá rẹ̀ nù, ọwá ni àmọ́ sàmì sí i. Ìgbà bá rí gbà látò rámì. Bọ́ ọ bá ṣiṣẹ́ fọlọ́n tó jáfáfá lẹ́nu sí Olúwa, ọ̀ọ́dọ́rùn ló gbèrè. Bọ́ ọ bá dọ́run ò lè gbèrè. Àjẹ́ pé iṣẹ́ rẹ, èrè iṣẹ́ rẹ ó máa wà lọ́rùn, ó kò fẹ́ lòmíì, ìwọ wà á máa wọnú náà lọ́lọ́run ní jẹ́ orírú ẹ o. Ẹ jẹ́ n parí ọ̀rọ̀ sí ìmúpadàbọ̀sípò ìránṣẹ́ tí ò níṣẹ́ ìránṣẹ́. Eléyìí le díẹ̀ o, torí pé ìgbéraga àti ìtìjú kì í jẹ́ kí èèyàn padà kúrò lọ́nà àparun àtìgbé o. Ìwé Òwe orí 14 ẹsẹ̀ 12, ó ní ọ̀nà kan wà tó dàbí ẹni pé ó dáa lójú ènìyàn, ṣùgbọ́n òpin rẹ̀ ọ̀nà ikú ni. A tó repeat ẹ̀ nínú ìwé Òwe orí 16 ẹsẹ̀ 25. Tọ́ ọ bá bára rẹ, ẹ máa gbọ́, tọ́ ọ bá bára rẹ nípò yìí, ìránṣẹ́ tí ò níṣẹ́ ìránṣẹ́ kò tí ì pẹ́jú o. Tí ọ bá tí ì kú, kò tí ì pẹ́jú o, because Ọlọ́run ó bi ọ́ lè pé ta Ọlọ́run ọ ní tó ń ṣe o, ta Ọlọ́run ọ. Number one, ẹ kéèyàn má dọ́run mọ̀ ní kókó. Kọ̀wé fipò rẹ̀ lẹ̀ wá sẹ́mi ṣe ọ̀ràn kọ́ o. Ilẹ̀ ò lè tán, lọ́ọ́ dáko. Instead tó fi mọ́ tàwọn èèyàn jẹ. Ẹ má bínú o, kọ́ mọ́ dàbí ọ̀rọ̀ àṣẹ o, òtítọ́ ọ̀rọ̀ rèé o. Ẹ sì mọ̀ pé òtítọ́ tẹ̀ ń wo ọ̀nà òtọ́ kò séèyàn lòdì. Bọ́ọ̀ bá gbàbẹ̀ lọ, ibẹ̀ lọ́ọ́ gbàbọ̀. Ó dẹ̀ bẹ́tà ọ̀rọ̀ akọ̀ òfìgbò rẹ̀ sílẹ̀ pé Ọlọ́run ò pè mí. Mẹkáníìkì méjì kan kọ̀pẹ́ kò jìnnà nìkan bá bẹ̀rẹ̀ sí Olúwa. Kò tó ọdún 2 tó bẹ̀rẹ̀ sí Olúwa, gbogbo nǹkan ti búrẹ́kẹ́, mọ́tò ti ń lọ, ó ti kọ́lé, àwọn èèyàn ti ya yìn. Ìkejì ẹ̀ tí wọ́n wá jọ ń ṣe mẹkáníìkì bá lọ ọba lọ́jọ́ kan. Ah, reverend, dúró náà o, ọgbọ́n wo lọ dá mọ́mọ́ dáadáa náà máa jọ ń ṣe mẹkáníìkì ní idún tá lọ bẹ̀rẹ̀ sẹ́yìn ṣe gbogbo ẹ̀sìn wá ti ẹ̀ ṣe ya ṣé bẹ́ẹ̀ náà ni kí ní ìdún tó ni kémi náà máa bẹ̀, kémi náà bẹ̀ ọ́ ni ẹ̀ máa wù ẹ́. Ọlọ́run ọmọ pè mí o, èmi mo pera mi, mo sì dàbí ọgbọ́n ni. Ọjọ́ lọ́ máa ṣe mẹ́kọ̀ọ́ tiẹ̀ ọmọ kọ, torí èmi láyà tèmi, ìwọ láyà o, torí ogun tí ń bọ̀ lọ́dọ̀ tèmi tí wọ́n dojú kọ tí ò lè pẹ́ tí ò lè jìnnà, ògo ògo pápápá lélẹ́yìí o. Àsáwọn èèyàn mọ̀ nígbà mo wà lọ́mọ bíi ọdún 10, ìyá mi máa ń pè mí, ọ̀dọ̀ ìyá mi mo gbé dàgbà. Ọjọ́ kan ìyá mi pè mí, ó ní ọmọ, mo ní mà, ó ní wá. Ó ní irú ògo wo lo fẹ́ láyé, irú ọlá wo lo fẹ́ láyé? Mo ní mélòó ló wà? Ó ní oríṣi méjì náà ni o. Ó ní ọlá àkọ́kọ́, ògo àkọ́kọ́ ni ọlá kérékéré kánrin. Mo ní kejì nǹkan? Ó ní ìkejì ní wìtí wìtí wá pé. Mo ní ó dàbí pé tàkọ́kọ́ ó dùn dáadáa, ó sì dáadáa létí mi, kérékéré kánrin, kò ní tètè, díẹ̀díẹ̀ ni wọ́n máa wà bí, ṣùgbọ́n kánrin ni mo láìkì yẹn. Màmá mi á ní irú ọlá tọ́lọ́hún ó ṣe fún ọ nìyẹn. Olódodo ètètè là ẹ gbọ́, ṣùgbọ́n tó bá dúró lórí òdodo tí ò yẹsẹ̀, ọjọ́ ń bọ̀ tọ́lọ́hún ó rore kan. Tí ọlá olódodo bá dé, kò sẹ́ni tó lè stop ẹ̀ mọ́. Ṣùgbọ́n àwọn tó ń wọ́ ọlá wìtíwìtí wá pé ó lè jẹ́ ògo ọdún 5, ògo ọdún 10 lọ́ba tán, wọ́n wá tẹ̀ ẹ̀mí wọn fún èṣù títí láé. Kọ́kọ́ wá ìgbàlà rí, ọ kọ́kọ́ fipò rẹ̀ lẹ̀, ọ wà wá ìgbàlà rí, ọ wà bẹ̀rẹ̀ àtúnṣe lórí àwọn nǹkan tó o ti bàjẹ́. Tó bá ti gba ìyàwó ń yàwó pẹ̀lú àsọtẹ́lẹ̀, ọ dá ìyàwó oníyàwó padà fún. Olówó gba ìyàwó ọ̀lẹ pàtì ọ̀lẹ ń ṣe láìláà, dá ìyàwó oníyàwó padà fún. Ilé onílé tó gbẹ́sẹ̀ lé fún gbélé padà fò nílé. Béèrè fáànú Ọlọ́run fún dáríjì àwọn àṣìṣe tó o ti ṣe kọjá. Rẹ́ra rẹ sílẹ̀, wá fi ara rẹ sábẹ́ ìránṣẹ́ Ọlọ́run náà tó ọmọ pọ̀ Ọlọ́run pè ní tòótọ́ fún ìtọ́sọ́nà tó lè mú ọ délé káríra lọ́run lọ́jà jù. A má fi ayé ṣe àrímọ́. Ẹ̀dọ́ náà, èwo ni kìràkìtà gan? Ọjọ́ mélòó á lò láyé gan? Tá à ń lọ ọdẹ wurin. Ṣé wọ́n mọ̀ pé ẹ̀wúrin gan ni ó lu ẹlẹ́wùgbò? Wọ́n mà ṣe o, ẹ̀jẹ̀ agbọ́n o. Ẹ wá gbọ́ kí n tó parí ọ̀rọ̀ mi.
Tẹ́ ẹ bá wá rí àwọn èèyàn báyìí tí wọ́n jẹ́ ìránṣẹ́ tí Ọlọ́run ò fi ṣẹ́ rán, ẹ má kọ́pì wọn o, ẹ má jowú wọn o. Ara àwo ló yẹ kẹ́ ẹ kọ sí wọn? Mọ̀jàmọ̀sá là á máa kíkanjú lójú ogun. Akíkanjú tó bá mọ̀ ọ́ jà tí ọ̀bá mọ̀ ọ́ sá, irú wọn lógún pa. Kò yeye ọgbọ̀ọgbọ́n làgbàlagbà fírí màálùú sá o. Tí wọ́n bá ti ń lọ, àwọn méjèèjì tí màálùú ń bọ̀ lọ́ọ̀kan, ọmọ gbọ́ jẹ́ apẹ báyìí, jẹ́ àgbà báyìí. Àgbàlagbà ń dọ́gbọ́n sá fún màálùú nu o. Tó bá jẹ́ ọmọdé ni yóò búrẹ́, yóò kiri mọ́lẹ̀ ní. Àgbàlagbà ìsáré bẹ́ẹ̀ gbà báyìí pẹ̀ báyìí ni ẹ̀ẹ́dọ́ọ̀jì wọn. Ẹ má pè wọ́n wá ṣọ́ọ̀ṣì yín o, ẹ má jẹ́ ó kórè burúkú tí wọ́n bá yín o. Ẹ̀ẹ́dọ́ọ̀jì wọn. Wọ́n tiẹ̀ ló sọ pé Ọlọ́run rán àwọn gan láti wá ṣiṣẹ́ ìránṣẹ́. Ẹ sọ pé ẹ̀yin náà lọ gbàdúrà pé Ọlọ́run ọbẹ̀ yìí náà sọ tó gbé kò tí ì bá yín sọ bẹ́ẹ̀. Bí Ọlọ́run bá sì rán ẹnìkan ṣẹ́, yóò lọ bá ẹni tí ń rán sí náà. Ẹ̀gbọ́n tó lọ ń sọ fẹ́lìjà ni ó ní máa lọ sáré fátì, mo ti pàṣẹ fún obìnrin opó kan tí ó tọ́jú ẹ̀. Sọ́gbà tí màmá yẹn rí Èlíjà kò bá lójijì, Ọlọ́run ti sọ fún un pé ìránṣẹ́ kan ń bọ̀. Ẹ má jẹ́ ọkọ̀ bọ́ọ̀bọ́ọ̀bọ̀ ẹ̀ lọ́wọ́ o. Àìfiṣẹ́ ìránṣẹ́ dọ̀rẹ́ o. Ìpè yàtọ̀ síra wọn. Ẹ má kúrọ̀sì láì o. Ẹ má jẹ́ nìkan ọ̀rọ̀ yín lẹ́pa o. Ẹ dìde. Ọlọ́run o, gbà mí lọ́wọ́ àrékérekè ayé yìí o. Ọlọ́run o, mo ṣetán láti gbé ìgbésẹ̀. Tó bá jẹ́ pé tí mo ń ṣe yóò ní gbé ndélé ńọ́jú ẹ̀ lẹ́ náà ni wọ́n wá nǹkan mi ṣe darí mi o. Ṣùgbọ́n tó ipò ọba wà lójú ọ̀nà Olódùmarè, ọ̀nà tó pè mí sí mọ́mọ́ jẹ́ ń sí orí burúkú.